Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanallahi, alhamdulillah, la ilaha illallah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi azim. Adá fún ọpẹ́ fún Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó bá máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, kábíyèsí. Allahu akbar kabira, jala jalalu walikirami. Adúpẹ́ pé ó ṣọ́ wa títí di wákàtí tá à ń sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ lọ́n jọ bí wa tàn sí láyé mọ́, ọ̀pọ̀ lọ́n wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ní ò tiẹ̀ mọ́bi tó wà. Allah subhanahu wa ta'ala kò ṣe ti èmi àti yín bẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Àwa dúpẹ́ lórí ọmọ, adúpẹ́ lórí ọkọ, adúpẹ́ lórí aya, adúpẹ́ lórí èyí tó mí àti èyí tí ò mí nínú kan gbèsè ayé wa. Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Adúpẹ́ pé àtúwádájọ́ náà wípé à ń gbé àwọn dádì wa, àwọn ṣèkí wa, àwọn àáfà wa láti wá bá wa sọ̀rọ̀. Àtúwádúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala ipò tó wá ṣe nírọ̀rùn fún wa. Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Lẹ́yìn tá a wá ṣe ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tó ju ọba lọ, ọba tó máa ń gba ìdọ̀bálẹ̀ ọba, kábíyèsí, Allahu akbar. Àwa ṣe àsálátù fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àtìgẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run tó rán sí wa wípé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán rere náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti níbikíbi tí ẹ ti ń gbọ́ mi àti ibikíbi tí ẹ ti ń wò mí. Orúkọ mi ò tí ì padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Dr. Zabi Sanusi, olórí ayaba Sanusi láti UK ní Newcastle. A wá fi àkókò yìí náà fi gbé àwọn afáwa wọlé tí a kí wọn ní kí ọlá ìkí ọlá ìkí tá máa jọ kíra wa lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àríkíámọ̀ ìpè assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwọn ní ìmáàmù wa láti France tí gbogbo yín mọ̀. Ọ̀ ń ṣe àìmọ̀ fọlọ́, báwo lọ́n ṣe máa ń pè é, ẹ má jẹ́ ń ṣe òwe pa. Bí gbogbo wa ṣe mọ̀ ní orúkọ mẹ́rin àgbáyé wípé Imam Paris, Imam Paris, bóyá tẹ́tí máa ń gbọ́ tàbí tẹ́ ẹ̀ tí gbọ́ tàbí tẹ́ tí máa ń wò, ẹ máa gbóhùn wọn ní alẹ́ yìí. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe fún wọn pẹ̀lú rọrùn, kó ṣe fún wa náà pẹ̀lú rọrùn. Èyí tí wọ́n máa sọ fún wa lọ́jọ́ títí òní kó má jẹ́ ìdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíàmọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ̀yin tẹ̀ ń tẹ like, ẹ̀yin tẹ́ tí ń share, ẹ bá wa share so that kí àwọn ọ̀rẹ́ yín náà kán lè mọ àwọn tí à ń pè ní Imam Paris, kán lè káwọn náà tún lè join ní wa. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, àní fọwọ́ gbọ́mọ sí, àní gba lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí wa. Ọlọ́run wa nífẹ̀ẹ́ lè ṣàṣemọ nǹkan dáadáa kò ní sú wa láti máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa dá ti charity wa náà, àbí Allah subhanahu wa ta'ala, gbogbo ibi tá tí mówó náà kọ́lọ́ má jẹ́ kọ́wọ́ wá kàn sàlẹ̀ àpò, ká má rogun wàhálà, ká má rogun ìdààmú níbi iṣẹ́. Ọ̀làkùn fàyàkùn ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọ̀là la hawla wala quwwata illa billahi lazim. Ẹ mo kí yín o, sheik wa, Sheikh Ahmad Adémọ́lá, Imam Paris. Salamu alaikum warahmatullahi wabarakatuh sir. Màá fẹ́ kẹ́ kọ́kọ́ introduce ara yín fún wa lóní ṣókí, bí ojú 2 minutes lọ́kẹ́tì kọ́kọ́ fi introduce ara yín sí wa ná, torí àwọn tó jẹ́ pé first timer, tọ́hún tí gbóhùn yín rí, tọ́hún tí mọ̀ yín, tọ́hún tí meet yín rí, ẹ bá wa introduce ara yín bóyá bíi 2 minutes sir. Salamu alaikum sir.
Salaam aleykum salam wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko. Mo kí gbogbo yín pátápátá. Mo fi kíkí ọlà, kíkí iyì, kíkí kan tó já sí pé òun náà la máa fi kíra wa níjọ́ àlùkìyámọ̀. Kíkí tí ò ní àbùkù, bẹ́ẹ̀ sì ni kíkí tí ò dínkù. Kíkí tó já sí pé tèmi àti yín tọ́lọ́ba ní kí a rí sátífíkẹ́ẹ̀tì wa gbà níjọ́ àlùkìyámọ̀. Òun náà la máa fi kíra wa, pàṣẹ fi kíra wa láyé náà láti kíra ní àlùkìyámọ̀. Òun náà ni pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo sì kí ìyá wa aláàbò sọ̀jì tí wọ́n tó pè wá síbi ètò náà. Mo kí gbogbo ètò tẹ́ ẹ ṣe ìgbìyànjú nínú pàṣẹ fi kíra wa láyé náà láti kíra ní àlùkìyámọ̀.
Òun náà láwọn kíra wa,
Òun náà ni pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo sì kí ìyá wa aláàbò sọ̀jì fún yín ní ládẹ́ tí wọ́n tó pè wá síbi ètò náà. Mo kí gbogbo ètò tẹ́ ẹ ṣe òun náà láwọn.
Ó dàbí pé network ti lọ ń bẹ̀ yẹn. Ṣé ẹ̀ ń gbóhùn mi, sà? Salamu aleykum ṣe.
Èmi ń gbóhùn yín.
Ok, alihamdulilayi, alihamdulilayi. Mo fi pé bóyá nǹkan kan rọ̀ pẹ̀lú íńtánẹ́ẹ̀tì yẹn ni. Now, nǹkan tí a ti torí ẹ̀ tá a ṣe wá fi private jet la fi wá gbé yín láti France lálẹ́ yìí, tá a fi wá gbé yín wá sí UK, mọ́ṣáláà tabarakàlá. A ní ká jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kádàrá àti àfọwọ́fà. Nǹkan yìí kò ń ṣe pé bóyá a ṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ń sọ, bọ̀ tó jẹ́ nǹkan tó jẹ́ wípé a fẹ́ láti máa kọ́ ẹ̀kọ́ ní gbogbo ìgbà, especially tó bá ti jẹ́ lọ́dọ̀ àwọn sheikh wa. Mi mo àmọ̀jù ló máa ń jẹ́ pé mo ti gbọ́ lecture yìí rí, mi tún fẹ́ gbọ́ mọ́, o ti fẹ́ mọ̀ ní o fẹ́ mọ̀ nǹkan kan nìyẹn. But tó bá fẹ́ mọ̀ nǹkan, because bí àfa ilé ṣe máa gbé kalẹ̀, ó máa yàtọ̀ sí bí àfa B máa ṣe gbé kalẹ̀, bí àfa C máa ṣe gbé kalẹ̀, ó máa yàtọ̀ sí bí àfa Z máa ṣe gbé kalẹ̀. Mọ́ṣáláà tabarakàlà. A fẹ́ sọ̀rọ̀ nípa kí ló ń jẹ́ kádàrà àti kí ló ń jẹ́ àfọwọ́fà. Bóyá nǹkan kan náà ni o, bóyá ó yàtọ̀ ni o, a fẹ́ kẹ́ bá wa yan ìnànà ẹ̀. Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé tẹ́ bá lè fi sọ fún wa pé ṣókí nípa pé kí ló tiẹ̀ ń jẹ́ kádàrà gangan, ká tó máa tẹ̀síwájú. Salamu alaikum, sir.
Ẹ kú sàlámù warahmatullahi. Ẹ dákun, kíní ẹ̀ tí ó tún voice ẹ̀ lọlẹ̀ náà, but gẹ́gẹ́ bí èyí tí a béèrè, òun náà ni pé kádàrá, àwọn topic ńláńlá ni, tó sì já sí pé òun ló bá gbogbo wa wá sílé ayé. Gbogbo wa pátápátá la ní kádàrá tí Ọlọ́run Ọba tó kọ mọ́ wa, tí a sì mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba ṣe sọ. Ó sọ nínú Quran, bẹ́ẹ̀ dẹ̀ ni ó sọ nínú Hadith, bẹ́ẹ̀ sì ni àwọn àgbàlagbà náà sọ nípa tí ń jẹ́ kádàrá. Kádàrá, a rí pé kádàrá, bọ́lọ́run ṣe sọ gbogbo nǹkan pè ní kádàrá ni pé àkọ́kọ́ náà, èyí tí Ọlọ́run Ọba tó kọ fún ẹ̀dá oníkálukú tí ó wàá jẹ́ nílé ayé, òun ló ń jẹ́ kádàrá, alqadar, tí Lárúbáwá ń pè ní, táwa Yorùbá ń pè ní kádàrá. Tá bá ní alqadar, kádàrá ní Yorùbá pé ayá èdè yẹn lò ní ọ̀dọ̀ àwọn ayá lò lọ́dọ̀ àwọn tó já sí pé wọ́n ní èdè ni. Àwọn Yorùbá ń pè, àwọn English people náà máa ń pè ní destiny. Bẹ́ẹ̀ sì ni a dẹ̀ mọ̀ pé àwọn Lárúbáwá ń pè tiwọn ní alqadar, ayálò ni. So kádàrá yìí dẹ̀ ni ó ní pé àkọ́kọ́ náà bẹ̀ ni pé àkọ́kọ́ gbọ́dọ̀ gba dídá bọ́lọ́run ṣe dá gbogbo wa àti tí Ọlọ́run bá kó tó kọ fún wa pé à ń bọ̀ wá jẹ́ nílé ayé. Òun náà sọ pé inú kádàrá yẹn, méjì ló pín sí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé khairu wa shar. Ó likely kó já sí pé oore ni Ọlọ́run kọ fẹ́lòmíì, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run kọ kádàrá ìdàkejì fún ẹlòmíì. So bí ọ̀rọ̀ kádàrá bó ṣe lọ nìyẹn. Òun Ọlọ́run bá fi sọ̀rọ̀ ẹ̀ nínú Kùránì pé kullu shay'in khalaqnahu bi qadar. Gbogbo nǹkan tí a dá láyé pátápátá ní orílẹ̀ ayé yìí, a dá pẹ̀lú kádàrá ni. Gbogbo tá a wá jẹ́ nílé ayé yìí, gbogbo ẹ̀ pátápátá la dá pẹ̀lú kádàrá. Ìyẹn Suratul Qamar, nínú àyà Kùránì 49 nínú Suratul Qamar, ìyẹn láti rí àyà yẹn ṣókí yẹn. Ó ní gbogbo nǹkan tá a dá pátápátá nílé ayé yìí, a dá pẹ̀lú kádàrá. Yálà ọkùnrin ni, obìnrin ni, gbogbo tó wù kó jẹ́ nílé ayé yìí, a dá pẹ̀lú kádàrá ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Jazakallahu khairan, sir. Now, question number two ni wípé a ti sọ̀rọ̀ nípa kádàrá. Ká tó máa tẹ̀síwájú àwọn question yẹn tó wọnú ara wọn, ó wọnú ara wọn gan ni. Kí wá ní àfọwọ́fà, sà? Ṣé lè sáré yán àfọwọ́fà yẹn fún wa tó fi yàtọ̀ pẹ̀lú kádàrá, sà? Bisimilayi, sà.
Àfọwọ́fà ó yàtọ̀ púpọ̀, ó yàtọ̀ púpọ̀ gidigbe. Àfọwọ́fà yẹn, òun ni tá bá wọnú aya Alukurani fún rẹ̀. Aya Alukurani ni ó ní má àsọ̀bákà min asanatin familai. Tí dáadáa kan bá ṣẹlẹ̀ sí ẹ nínú ìgbésí ayé ẹ, ẹni tí tó bá jẹ́ dáadáa tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá nínú ìgbésí ayé yìí, látọ̀dọ̀ Ọlọ́run bá ní ká mọ̀ kó ti wá. Ẹlẹ́ẹ̀kejì ní wà má àsọ̀bákà ní ṣe ìyá tí fámìlì látọ̀dọ̀ rẹ ni ó ti wá.
Ní gbogbo nǹkan tó bá ti jẹ́ aburú tó bá ti lè ṣẹlẹ̀ sí ẹ̀dá èèyàn, ká gbà pé látọ̀dọ̀ èèyàn ni èèyàn ní kíní ẹ̀ wá. Ọlọ́run ọba tó dá wa subhanahu wa ta'ala kò ní kọ aburú mọ́ wa láéláé. Dáadáa ni Ọlọ́run ọba máa ń kọ mọ́ wa. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo tó bá jẹ́ aburú yẹn tó bá ti dé bẹ́ẹ̀ dá, àfọwọ́fà ni. Àfọwọ́fà yẹn wá pọ̀ lóríṣiríṣi. Onítẹ́lómi fọwọ́ ara ẹ̀ fà tó fi rí aburú yẹn. Nínú àfọwọ́fà, ààrẹ lómi tó jásí pé ó ń sáré ọ̀la, àsìrẹ́ lómi pé tó ẹgbẹ́ mi ó ti ní nǹkan báyìí, èmi náà gbọ́dọ̀ ní. Tí ò bá sí nínú kádàrá tọ́lọ́run kọ fún, yóò padà kàbùkù bẹ́ẹ̀ ni. So a sì rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀ nínú àfọwọ́fàyà tó já sí pé ó ń dé báyìí, tó já sí pé àfọwọ́fà ó pọ̀ lórílẹ̀ ayé. Tá a bá ní ká máa mú ẹ̀sáǹpù inú tẹ́ ti rí, ẹ̀yin náà ti mọ̀ pé eléyìí àfọwọ́fà ni. Bó ṣe ń bẹ lọ́dọ̀ ọkùnrin, bẹ́ẹ̀ náà ló ń bẹ lọ́dọ̀ obìnrin gẹ́gẹ́ bí tó jẹ́ àfọwọ́fà. Alukurani ti sọ, olóhùn ò ní fi aburú kankan ẹ̀dá kan. Gbogbo aburú tó bá ti dé bẹ́ẹ̀ dá, òun ló fọwọ́ rẹ̀ fà á. Ṣùgbọ́n gbogbo tó bá ti jẹ́ dáadáa pátápátá láyé yìí, èmi Ọlọ́run bá ní mo ṣe. Ẹ wádìí ẹ lọ́dọ̀ èmi Ọlọ́run, àtọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá. Ṣe jẹ́ ní ẹ̀mọ́.
Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí ó jẹ́ pé ẹ̀yin náà Ọlọ́run kádàrá wípé a jọ wà nílùú òyìnbó yìí ni. Ojú tí àwa ẹlẹ́sìn ta fi ń wo ọ̀rọ̀ kádàrá àti àfọwọ́fà ó yàtọ̀ sí ojú tí àwọn òyìnbó tán fi ń wo ọ̀rọ̀ kádàrá yìí àti àfọwọ́fà. For example nsìn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá ó mú ọmọ, ó lọ, ó ṣe, ó na ọmọ nínàkinà, bóyá ṣá máa sọ wípé bọ́mọ yẹn ṣe kọ kádàrá ẹ̀ ni, kò ní ìdí kíyà yẹn kó lọ fún punishment fún, kó wá sọ pé òkè ọmọ mi ni. Bọ̀ tó bá jẹ́ nílùú òyìnbó ní nsìn, o ò lè sọ pé òkè ẹ torí pé ọmọ mi ni nà, Ọlọ́run kádàrá pé mi ni máa bí, nǹkan tó bá dẹ̀ òun mi ni mo lè ṣe fún. Bọ̀ tó bá jọ́dọ̀ òyìnbó ni, wọ́n máa dájọ́ yẹn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí ò ní lọ sọ́dọ̀ wípé bóyá ṣé kádàrá ni tàbí ọmọ mi ni, tàbí èmi mo làṣẹ lórí ẹ̀, tàbí èmi kọ́ ni mo làṣẹ lórí ẹ̀. Question number two.
Ẹ ṣe.
Question number two. Àwọn kan sọ wípé kádàrá lè yí padà. Àwọn ó wà nínú bóyá hadith, àwọn scholar kan sọ wípé kádàrá lè yí padà, àwọn kan dẹ̀ sọ wípé kádàrá lè yí padà. Ẹ kọ́kọ́ jẹ́ ká dáhùn méjì yẹn náà sà. Bisimilahi sà.
Gẹ́gẹ́ bí èyí tí àkọ́kọ́ tí ẹ sọ yẹn, òun náà ni pé ká sọ pé bóyá nípa tọ̀rọ̀ lọ́mọdé, ọ̀rọ̀ lọ́mọdé, tọ́mọdé bá wà ní kékeré, mo fẹ́ ní ká yọ̀ yẹn kúrò nínú kádàrá, torí pé kí ni, a gbọ́dọ̀ kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́. Ìlú kọ̀ọ̀kan ló ní bó ṣe kọ́ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìlú kọ̀ọ̀kan wọn lè kulli baladin àdátihim, ìlú kọ̀ọ̀kan ló ní ìṣesí wọn. Lọ́dọ̀ tiwa, ìtàn fi kọ́ wa òun náà ni pé tá a bá ti ṣẹ̀, àfikún bá wa wí. Ìbá wa wí tiwa yẹn, òun ní kí àwa tètè mọ ibi tá à ń lọ. Ìlú ti nígbà yìí, wọ́n bá bá wọn wí, wọ́n mọ bó ṣe máa ń bá wọn wí, bí pé kán jágbe mọ́ wọn. Òun ló fa sábàbí tìlú yìí, ló fa sábàbí tí àwa tá wà nílùú èbó, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní bọ́mọ wa wí. Ní tí wọ́n máa ń padà ṣe ni pé ẹ̀kọ́ náà máa fi ń bọ́mọ wọn sọ̀rọ̀. Wọ́n á rọra pọ̀ ọmọ yẹn lọ́tùn, wọ́n lè jágbe mọ́ kán pé kán bá sọ̀rọ̀. Èyí ń ná ká gbé sẹ́gbẹ́ kan, ká gbé sí ìmọ̀ ẹ̀kọ́, ìmọ̀ ìtẹ̀síwájú, ìmọ̀ ẹ̀kọ́ ni. Lọ́dọ̀ àwa dúdú, bọ́ọ̀ bá tí ìfọwọ́kàn wa àti ìmọ̀ ibi tá à ń lọ o. Àmọ́ àwọn funfun bíbà yìí, wọ́n mọ bó ṣe ń gbé tiwọn. Ṣùgbọ́n lérí kádàrá ni pé báwo ṣe lé ayé wa, òun ni ti dúdú yẹn. Bọ́lọ́run lérí kádàrá náà ló wà pé bá a ṣe lo lé ayé wa, òun làwa ń bá lọ yẹn. A lè fi lé ayé wa wé tiwọn. Ẹ rí i pé gbogbo àwọn ànábì tọ́lọ́run rán gan wá sílé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn funfun ló pọ̀ jù bẹ́ẹ̀. Irọ́ là ń pa pé tá a mọ̀ ní dúdú kan, ànábì kan dúdú ni, ànábì kan funfun ni. Tó bí táwa ti wá nìkan là ti mọ̀. Àmọ́ kádàrá ti tiwa ní ọ̀dọ̀ wa, bá a bá ti fi agídí gbé ìrìn àjò wa, gbogbo dúdú ní káàkiri gbogbo àgbáńláyé. Bá a bá ti fi dúdú gbé ìrìn àjò wa àti ìrẹ́nà lọ, ẹ wá wo tàwọn funfun yẹn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà máa fi tó ìrìn ara wọn. Kádàrá kan nìyẹn, kò ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́kejì tí ìyá wa sọ, òun náà ni pé àwọn kan sọ nínú àwọn ẹlẹ́kọ̀ọ́, wọ́n ní kádàrá lè yí padà, wọ́n dẹ̀ ní kò lè yí padà. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé táwọn kan bá ní ó lè yí padà, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Táwọn kan bá dẹ̀ ní kò lè yí padà, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ọ̀nà wo ni ó fẹ́ ká mọ kíní kan?
Ayé Alukurani kan sọ kíní kan inú Suratul Qadar. Kí ló sọ nínú ẹ̀ ni pé inna anzalnahu fi laylatul qadr wa ma adraka ma laylatul qadr, laylatul qadr khayrun min alfi shahr, tanazzalul malaikatu wa ruhu fiha bi izni rabbihi min kulli amrin, salamu hiya hatta matla'il fajr. Ayé Alukurani kan ló sọ. That's mean pé ó ṣeéṣe ìyẹn lè gbìyànjú kó yí kádàrá padà. Ìyẹn between that only that month, láti yẹn nìkan ni Ọlọ́run ti lè yí àárín kádàrá yẹn padà. Tọ́lọ́run bí wàá jásí pé kò ní ṣeé ṣe ni, Ọlọ́run ò ní dárúkọ ẹ̀ nínú Alukurani tó fi sọ pé inna anzalnahu fi laylatul qadr. Wa nábì, òru Laylatul Qadr àwọn aláṣọ kalẹ̀ tí ń jẹ́ Alukurani fún ẹ. Kádàrá yẹn ni pé ẹni tí kádàrá rẹ̀ ò dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá tẹnpẹlẹ mọ́ àsìkò yẹn, yóò rí kíní ẹ̀ lò, yóò rí change pẹ̀lú ìtẹ̀npẹlẹ mọ́, ìfaragbólẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ẹ̀, ìpanumọ́ ẹ̀, ìdíjú ẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ẹ̀ ní kíkankíkan, kádàrá ẹ̀ lè yí padà. Bóyá kò lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá bí Ọlọ́run bá tínú Ọlọ́run bá dùn lásìkò gbà táwọn mọ̀lẹ́kà sọ̀kalẹ̀ torí tànázà lórí màláíkàtù wà rúhù fìyà, tó bá jásí pé gbà ló bí Ọlọ́run dáadáa, ó ṣeéṣe kó yí padà. Àwọn àfáà kan gbà bẹ́ẹ̀ pé ó lè yí padà. Ṣùgbọ́n tá a bá tún padà sínú Alukurani, ó ní wa man tasha'una illa an yasha rabbul alamin. Nǹkan tẹ́mi Ọlọ́run bá ti ní báyìí ni, kò sí kò èmi náà ni. So Alukurani ó jẹ́ pé yẹ wá níbi kan pé ó likely kó yí padà, ó sì lè ní likely kó má yí padà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tún gbàgbé pé àwọn tí kádàrá wọn yí padà yẹn, tó bá ló yí padà yẹn, gẹ́gẹ́ bí àyà tí mo kọ́kọ́ kà lẹ́ẹ̀kan yẹn, ẹ má gbàgbé pé mọ̀njáda wájàdà, gbogbo ẹ̀dá tó bá fi lè gbìyànjú nílé ayé, Ọlọ́run fẹ́ràn àwọn tó ń gbìyànjú pọ̀. Àwọn tó bá gbìyànjú púpọ̀ nílé ayé, Ọlọ́run dẹ̀ máa ń dá wọn lò. So ibi ìgbìyànjú yẹn ni ká gbé ti Lailatul Qadr yẹn sí, òru destiny ibẹ̀ ni ká gbé sí. So ó lè ṣeéṣe kó yí padà, ó sì ṣeéṣe kó má yí padà ní ọ̀nà ọlọ́dọ̀ ẹlòmíì. Tí ẹni tí ò bá yí padà lọ́dọ̀ rẹ̀, kò ṣiṣẹ́ dérí ẹ̀ dáadáa ni. Àmọ́ ẹni tí ò ní yí padà nínú kádàrá pátápátá láíláì, òun náà ni pé ká mọ̀ pé ikú ò lè yí padà. Al-Qur'an ti sọ, ó ní gbogbo ẹni tí ọjọ́ rẹ̀ bá dé bá, kò sí àyè, kò sí ìlọ́ra kan, ìṣẹ́jú kan tí ó yí padà. Kádàrá yín ò lè yí padà. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ìyẹn number one bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká wo nǹkan kan nínú question tí mo kọ sílẹ̀ yìí wípé ìgbà tí kádàrá ti wà, táfọwọ́fà náà dẹ̀ ti tẹ́lẹ̀ sọ pé àfọwọ́fà wà, èyí náà sọ pé àfọwọ́fà náà wà bọ̀ lórí ọ̀rọ̀ kádàrá yẹn. That means tí ta bá ní ká follow kádàrá, tí èèyàn kan bá pa èèyàn kan gbà yẹn, kò yẹ kí onítọ̀hún yẹn lè lọ fún punishment. Ó yẹ ká lè wo wípé kádàrá ẹ̀ ni, Ọlọ́run ti sọ pé òun ló máa pa lágbájá, kò yẹ kó jìyà punishment mọ́. Ṣé ẹ wà pẹ̀lú mi, sà?
Mo wà pẹ̀lú yín.
Ok, ṣé lè bá a dáhùn bẹ̀ yẹn?
Mo lè dáhùn ẹ̀ ní, mo lè gbìyànjú títí mi. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá pa èèyàn sẹ́rí, gbogbo nǹkan tọ́lọ́run bá mo sọ nínú aya Alukurani kan, ó ní man asọ̀bákà min hasana min hasana famina. Gbogbo ẹ̀dá tó bá ṣe dáadáa, tí nǹkan kan dáadáa bá ṣẹlẹ̀ sí ẹ, nínú àláyé látọ̀dọ̀ Ọlọ́run bá ní. Àmọ́ tó bá lè gbé tí aburú bá dẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹ, gbà pé látọwọ́ ara rẹ ni. Ọlọ́run bò ní faramọ́ pé kíyàn pààyàn láíláí.
Kẹ wá gbà kéèyàn wá gbà sí kádàrá, that means ó máa jẹ̀yà punishment yẹn. Yẹn ò ń ṣe kádàrá nìyẹn yẹn gẹ́gẹ́ bí a lè fi a lè fi ibẹ̀ yẹn lọ sí pé bóyá bí ìyẹn gẹ́gẹ́ bí àfọwọ́fà.
Kì í ṣe kádàrá, kò ṣe kádàrá. Àfọwọ́fà ni. Òun ló fọwọ́ rẹ̀ fà tó ó mú nǹkan tó pé
Ẹ má mi ò ní mi ò ní fẹ́ jẹ́ ká lọ jìnnà ńbẹ̀ yẹn. Another question ni wípé mo fẹ́ kẹ́ yànnà náà fún wa nínú méjèèjì yìí. Nínú ọkùnrin tó jẹ́ pé ó fẹ́ according to nǹkan tí Islam tó sọ fún wa wípé ìyàwó mẹ́rin, and mistake gan là ń ṣe nínú mo ti gbàgbé súrà yẹn, tọ́lọ́run ti sọ wípé fẹ́ ìyàwó kan, fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin tó o bá lágbára bọ̀, tó o bá lè ṣe déédéé, kó fẹ́ ẹyọ kan. Àwa là ń ṣe. Ọlọ́run wá tẹ̀síwájú nínú àyà yẹn wípé tó o bá lè ṣe déédéé o, ìjìyà báyìí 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 ló wà fún ẹ o, lórí ẹ o.
But àwa làwa ń dúró lórí wípé Ọlọ́run sọ ẹ̀, Islam sọ wípé mẹ́lọ Ọlọ́run wí ẹ̀ mẹ́rin, o lè fẹ́ ọkàn, o lè fẹ́ méjì, o lè fẹ́ mẹ́ta. Ẹ understand sí yẹn, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ibi tí mo wá lọ gbọ́ngàn bẹ̀ ni wípé ṣé ọkùnrin tó wá fẹ́yàwó débi mẹ́rin, tó wá kọ ẹyọ kan sílẹ̀ torí wípé ó sì fẹ́ máa tẹ̀síwájú láti fẹ́ sí i, so that ẹ mọ̀ pé àwọn bóyá ẹ máa ti gbọ́ rí, bóyá ẹ ti gbọ́ rí, mi ò mọ̀, ẹlòmíì máa ti torí pé ó tún fẹ́ fẹ́yàwó míì, á kọ̀ọ̀kan sílẹ̀ nínú àwọn mẹ́rin yẹn, á tún fi another one replace so that kò ní jẹ́ márùn-ún. Ṣe mọ̀ pé kan ti lọ báyìí? Irú yẹn sìn ṣá máa ní kádàrá ni tàbá fọwọ́ fà ní? Ẹ sáré yan yànnàná bẹ̀yẹn fún wa sà. Bisimilayi sà.
Àfọwọ́fà ni wọ́n pè yẹn, àfọwọ́fà ni. Àdìsí ànábìwá Muhammad sọ̀sọ̀lá jẹ́ pé wa Àdìsí gbogbo àná mọ̀ ní tí Alhaji Barrister Ayinde tó máa ń sábà lò jù nínú orin rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Mo ní àmìlà sọ́ọ́lì àfàlẹ́ náfùsì yìí wọ́n mọ́ ní àṣà àfàlẹ́ ya wọ́n máa rọ̀ bùkà bí sàlámì lẹ́kàbí. Mo ní àmìlà sọ́ọ̀lì à, gbogbo ẹ̀dá tó bá ṣe dáadáa, ó ṣe fún rẹ̀ ni. Àdìsí kan náà tó sọ pé innamal amalu binniyya, gbogbo tí ẹ bá fẹ́ ṣe láyé, àníyàn ni. Ńgbà tó níyàwó mẹ́rin nílé, nítorí pé kò lè ríyàwó mi tuntun fẹ́, ó wá lé kan kúrò láti fi kún pé kó lè complete. That's mean pé o ti gba àníyàn, o ti ṣàbúrú sí ọmọ ẹni tó lékò lé yẹn, o ti ṣàbúrú kan sí ni, wàá padà jìyẹ ìyà yẹn. Àfọwọ́fà rẹ̀ ó wá lè bá pàdé kó já sí pé ẹni tó gbé wọlé yẹn, òun ni ó ṣe sábà bí gbogbo gbèsè ayé ẹ̀ tí ó fi dàrú, tí ò fi ní rọ́nà lọ́mọ́. Ó ti fọwọ́ rẹ̀ fa tí ò yẹ kó fà mí. Ó ti yé. So òun ti dà ní ẹ, ó ti mọ̀ọ́mọ̀ lọ́kàn rẹ̀ pé tó ìyá alágbájá ó ti sú mi, kò wúlò mọ́. The only thing tí mo lè ṣe ni pé àfikún wa lé dànù kúrò nínú ilé. Ó sì ń lé tọ́jọ́ kejì, ó sì lọ gbẹ́ lómi wá. Ọlọ́run ọba gan tó tẹ́rí ìké sọba tí mo ń sùn, kì í sọba tí ò mọ ti ń ṣẹlẹ̀. Látàṣù ó sì nẹ́tùn wà lànà òun. Ọlọ́run ò tó gbérí láyé.
Allahu Akbar.
Gbogbo ìgbésẹ̀ tá a fẹ́ gbé láyé lọ́lọ́run bá mọ̀. Bó ṣe ń lé lọ báyìí, ẹni tí ó lóun fẹ́ náwó gán yẹn, òun ní wàá jẹ́ àfọwọ́fà ìgbésí ayé rẹ̀.
Allahu Akbar.
Ìjọ tí yẹn bá wọlé báyìí, tó bá já sí pé ó lọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni yẹn náà ni ó tójú bọ́ ọlá yẹn, agbára rò ní ká mọ́.
Allahu Akbar.
Tó bá já sí pé ẹ tó ní àlàáfíà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ẹni yẹn wà wọnú ìgbésí ayé rẹ̀, àlàáfíà yẹn wà dínkù, ó wá ti di àfọwọ́fà. Ẹni pé òun náà máa sọ pé kí lòun wá káàkiri nígbà tó yó tán, òun wá wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Ọmọbìnrin tó sì lé kóun lé yẹn, ó sì wá wúlò ju ilé ìtọ́sẹ̀ gbé wọlé lọ. Ibẹ̀ ni ó ti sáré jí ìjìyà rẹ̀, àfọwọ́fà rẹ̀ nìyẹn.
Allah, àfọwọ́fà nìyẹn now, because àfọwọ́fà lọ pẹ̀lú, ó dàbí pé ó wọnú òun àti kádàrá, wọ́n jọ ń lọ́ra wọn tìpẹ̀tìpẹ̀ ni. Irú obìnrin náà ń sìn Irú obìnrin náà ń sìn tó jẹ́ pé àwọn obìnrin míì wà, wọ́n máa wà nínú ilé ọkọ, bóyá wọ́n máa wá flirt débi wípé kò anything tó bá gbé kọjá níwájú wọn, anything under kìíní báyìí, wọ́n hàn lọ ni.
Ọmọ ìyá ni wọ́n.
Ṣàfẹ́ sọ wípé irú yẹn ń sìn, Yorùbá máa sọ pé wọ́n fi ṣe wọ́n ni. Wọ́n máa ní àwọn ẹlòmíì pé àwọn máa fi ṣe màá ní bẹ́ẹ̀ náà lọkùnrin ó wà lọkùnrin náà o, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin náà nìyẹn. Ó dàbí ẹlòmíì tó bá jẹ́ pé bóyá tó bá lọ jí nǹkan tán ló máa realize pé o ọmọdé ti bá òun wí fún kinní yìí o, kí lòun wá ṣe fún tó wà bẹ́ẹ̀ náà fọkùnrin àtobìnrin. Irú yẹn sì ṣó ti gbà, ó ti ní gẹ́gẹ́ bí kádàrá látọ̀run wáyé pé tóun bá wà nílé ọkọ òun tí màá máa ṣàgbèrè ni o, tàbí ọkùnrin náà tó jẹ́ pé ó níyàwó ńlé, tọ́lọ́run dẹ̀ sọ wípé ẹ má ṣe ṣìnà, fẹ́yàwó tó bá fẹ́ fẹ́yàwó, ẹ understand sìn, tó bá fẹ́ ìwọ obìnrin náà, ó yẹ dandan fún ẹ kó fọ́kọ kó má bàa lọ máa ṣe ṣìnà. Irú àwọn yẹn sì ṣá máa sọ wípé wọ́n ti kọ kádàrá yẹn mọ́, ó ti gba kádàrá yẹn wá látọ̀run wípé òun máa máa wúrú wà bẹ́ẹ̀ yẹn ni, tàbá fọwọ́ fà la máa gbé yẹn lọ.
Alájà, ẹ jẹ́ kún nail ẹ̀ dáhùn pátápátá, kún nail ọ̀rọ̀ yẹn dáhùn pátápátá.
Ok sir, ok sir.
Sẹ́rí àfọwọ́fà, ẹ jẹ́ kó kọ́kọ́ lọ síbi tọ́lọ́bìnrin náà. For sample, fún gbogbo àwọn tó ń wò wá, àfọwọ́fà wà very simple. Kádàrà, á ti mọ̀ pé kádàrà, gbogbo wa la mọ̀ tá a fẹ́ jẹ́ lọ́la. That was tí kádàrà jẹ́ big problem fún èmi àti yín. Àmọ́ tá a fẹ́ dà lọ́la. Ikú nìkan ló ṣùọ̀. Àmọ́ àfọwọ́fà ó simple. Ẹ jẹ́ nail tàwọn obìnrin náà, number one. Ẹ jẹ́ ká ṣàkàjúwe ń sìn báyìí. Ọlọ́run ọba tó dé èmi, ó dá mi, ó rí mi pé èèyàn dúdú ni mo fẹ́ jẹ́ nígbèésí ayé mi, ó wá dá mi ní dúdú.
Mo wá ń lo ara mi lọ, mo wá rí àwọn kan, mo rí àwọn ọkùnrin bíi ẹgbẹ́ mi, wọ́n pupa, àwọn obìnrin tẹ̀lé wọn lọ. Ọgbà ẹni yìí pupa, ó ṣe kíní, wọ́n wá pupa, wọ́n ń tẹ̀lé, ó ń tẹ̀lé, wọ́n ń tẹ̀lé mi. So èmi náà wá lọ, mo wá bèèrè lọ pé kí ni àṣírí ẹwà yín? Wọ́n ní sẹ́mi ò mọ̀ pọ́sẹ̀ báyìí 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 ni àwọn máa ń lò ló jẹ́ káwọn pupa. Èmi náà wá lọ rọṣẹ yẹn. Ọlọ́run ọba tó dá mi dúdú, ó mọ iye ọjọ́ tí ń lò láyé, ó mọ̀ pé skin tó ń fún mi ló máa gbé mi di ọjọ́ tí mo fẹ́ lò nígbèsí ayé mi. Mo wá lọ fi another cream lé kún cream tí mo fi kún ìgbésí ayé mi yẹn. Tó bá di àsìkò yẹn gangan, tọ́lọ́run bá ní kún wà lásìkò, cream yẹn ló máa ba ara mi jẹ́. Irú ẹ̀ láti máa ní pé cancer of body, gbogbo kíni ẹ̀ tí màmá ṣẹ̀ṣẹ̀ máa náwó sí, torí pé mi ò dóńdó ibi tọ́lọ́run bá fi mí sí. Ẹ wo irú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin sìn báyìí tó já sí pé wọ́n bóra, dúdú ni wọ́n, dúdú tọ́lọ́run gbé wọn sí, wọ́n rẹwà pẹ̀lú ẹ̀, kí ṣe pé wọn ò rẹwà, wọ́n dáa. Gbogbo ẹ̀ tó bá rí wọn ni. Ó dìgbà tó bá tì nǹkan míì bọnú kọ́lọ̀ ara yẹn, ó dìgbà tí wọ́n bá ti bọ̀, tó bá dọjú alẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn wà bọ̀n, àwọn náà máa tijú. Irú wọn lẹ máa ń tó máa ń faṣọ bo gbogbo ọrùn, torí pé kí ni? Ó ti ṣe àfọwọ́fà ntí ìgbésí ayé ẹ̀. Nínú ẹ̀ náà làwọn tó já sí pé nínú àwọn obìnrin tó já sí pé ìmíì ó gbọ́ pé tó ẹ lágbájá ó nídìí, lágbájá ó lọ́yàn, wọ́n wá wò pé tó àbí kémi náà bá wọn ní kíni. Ọlọ́run ọba tó dá oníkálukú, ó ti mọ tó fìtì oníkálukú, ó ti mọ bá ṣe máa jẹ́, ó dẹ̀ mọ ẹni tí ó mọ fẹ́ràn wa. Bọ́lọ́run ṣe dá wa, ó ti yan àwọn tí ó mọ tẹ̀lé wa pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé obìnrin ni pé tó ẹni ọmọ dúdú ni mo fẹ́, ìwọ wá lọ yí kádàrá tiẹ̀ padà, àbí ó lọ ti àtọwọ́fọ̀ àfọwọ́fà, ó fi bọnú ìgbésí ayé ẹ̀, ó lọ fi owó ara rẹ̀, ó lọ sí ìdí almost 1 million plus. Ìdí tó wá sí yẹn kò ẹ̀ náà, ìdí yẹn ò wá bó ṣe ṣe ìdí yẹn, ìdí yẹn nígbà tó wá tásìkò kò balance mọ́, ó wá dẹni tí wọ́n ń wọ́ káàkiri. Àbó lọ sọyàn, òyàn yẹn náà wá balance mọ́, débi pé látara bẹ̀ kò lè ṣe kí ni. Mo rí program ọmọbìnrin kan láìpẹ́ yìí, ó láti lóun ná one point something million lérí pé òun fẹ́ ṣèdí àtọ̀yàn. Nítorí wàá fẹ́ ṣe fàájì lé lórí gangan tó fẹ́ kí gbogbo ẹ̀ máa lé òun káàkiri. BBC bí ọmọbìnrin yẹn, gbogbo tó wá ṣe fàájì káàkiri sílẹ̀ fún rẹ̀ gangan nísìnyí ló wá sọ pé òun ò rọ́kùnrin mọ́, ọkùnrin kan kò tiẹ̀ pé mọ́, bóun ṣe jòkó gan kò correct mọ́, torí pé kí ni? Ó ń sọ fọlọ́run bá pé ìtọ́lọ́run ṣe fóun kò tẹ́hùn lọ́rùn nìyẹn. Irú àìsàn tí ń bẹ nínú ẹ̀ ń sìn báyìí, ó ti di àfọwọ́fà fún. Bẹ́ẹ̀ náà ni tọkùnrin náà wà o. Ọkùnrin náà ní wàhálà tiwọn. Ọkùnrin míì mọ̀ pé lágbájá ó ní owó, ó lọ́lá, òun náà wá fẹ́ gbìyànjú láti bá wọn ní ọlá yẹn. Tó bá já sí pé ó dúró ti kádàrá ni, torí pé Ọlọ́run bá tó dá kádàrá lẹ̀, tó sì dá àfọwọ́fà lẹ̀, tó dá gbogbo ẹ̀ lẹ̀ báyẹn, ìránṣẹ́ kan ní gbogbo wọn, ìránṣẹ́ kan, òjíṣẹ́ kan ní gbogbo wọn, bó ṣe jẹ́ yẹn. Àfọwọ́fà ìránṣẹ́ èṣù ni. Ṣùgbọ́n ó wá gbé kíní kan kalẹ̀ nígbà tó dá gbogbo ẹ̀rọ kalẹ̀, ó ní wasbiru inna Allaha ma'a sabirin, ẹ fi sùúrù sí, inna Allaha ma'a sabirin, Ọlọ́run bá ní ó mọ̀ ọbẹ̀ pẹ̀lú ẹ tó bá ní sùúrù. Nígbà tó náà ti ní ká ṣe sùúrù yẹn, ó wá dá ìrun, ó dá ìbẹ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀, ló fi sọ pé wọ́n ìsáṣà aláka ìbáàdì anni fa inni qaribu ujibu da'wati sada ani. Gbogbo ẹ̀yin ẹ̀dá mi Ọlọ́run, ẹ̀yin ẹrúsìn mi Ọlọ́run bá, tẹ́ bá pè mí, èmi Ọlọ́run ṣetán láti dá yín lò. Ó dá sùúrù, ó tún wá ní ìdàkà mọ́ pé òun. So látara ìpè wá yẹn, tá a bá fọ́lọ̀ ìpípè yẹn, a máa lé kádàrá yẹn, a lè likely ká lè bá. Ṣùgbọ́n ó wá rò pé lágbájá olówó, pàápàá jùlọ àwọn tó wà nínú àbọ̀dì lónìí, ó rí pé lágbájá olówó, àbí ní Nàìjíríà ẹ̀ tàmẹ̀dù náà gba olódélé ayé olówó, ìtẹ́gbẹ́ mi bá ṣe lèmi náà máa ṣe. Bó ṣe join wọn nìyẹn. Ó join wọn, òun ló fọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lónìí tí a sì pé àwọn yọ́yọ́ ń bọ̀ èyí nísìnyí wọ́n kú. Ẹlòmíín kú ní age of 40 years, ẹlòmíín kú ní age of 35 years, ẹlòmíín kú ní age of 20 years. A kàn máa pariwo pé wọ́n ti lówó, gbóná ti rí owó yìí, gbóná ti kan owó yìí. Àfọwọ́fà kan ṣe ọ̀pọ̀lọpọ̀. Tẹ́ bá lọ wádìí ibi tí ọ̀pọ̀lọpọ̀ tójú bọ̀ látara pé mo fẹ́ lówó, mo fẹ́ jẹ́yàn, àfọwọ́fà ni. Irú àwọn tá à ń sọ yìí sì, ìyà tún dúró dè wọ́n níjọ́ àlùkìyámọ̀ tó máa tún jẹ pẹ̀lú àfọwọ́fà kan ṣe. Torí Ọlọ́run bá ti sọ pé òun ò ní sábúrú fẹ́ dá kankan, èyí náà lẹ́ fà padà. Gbogbo aburú tó bá dé bá yín, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà. Alukurani ti sọ fún wa.
Alihamdulilayi, alihamdulilayi, ẹ ṣé gan ni. Lórí ọ̀rọ̀ ọkùnrin tẹ́ mẹ́nubà yẹn, ta ì máa tún padà lọ sọ́dọ̀ ti obìnrin náà. Àwọn ọkùnrin míì wà, wọ́n máa sọ, ó lè jẹ́ pé wọ́n ti rí wípé àwọn set wọn tàbá àwọn ọ̀rẹ́ wọn, wọ́n fẹ́ yàwó méjì, wọ́n fẹ́ yàwó mẹ́ta.
Kò ń ṣe pé ó láàyè ẹ̀, kò ń ṣe pé ó lágbára ẹ̀, but one way or the other, ó ṣáà máa raise excuse kan ṣá, torí nǹkan táwọn ọ̀rẹ́ ń ṣe, torí pé òun náà láti ṣe. According to nǹkan tí Islam sọ wípé ẹ tàbá ẹlòmíì wà, ó lè jẹ́ ìyàwó inú ilé náà, ó lè bá a lọ lájọṣepọ̀ tí oyún ò ní, tí tóyún ò ní wọbẹ̀. But tó bá jẹ́ni tó ní determination, tó wá lọ ń flirt kákàkiri, tó wá ti di wípé obìnrin eléyìí ń bímọ fún, obìnrin tó ń bímọ fún, tó wá ṣé àfọwọ́fà la máa pè yẹn ni tàbí kádàrá la fẹ́ pè?
Ẹ àfọwọ́fà wà nínú ẹ̀, kádàrá náà sì wà nínú ẹ̀. Àfọwọ́fà ni pé àkọ́kọ́ náà, Kùránì ní jẹ́ ká jẹ́, ó ní ká jẹ́ tí ó yá ayọ̀ ọkàn. Gbogbo ẹ̀dá tí ò bá ti lè yá ayọ̀ ọkàn nínú ìgbésí ayé ẹ̀, kò sí tí ò lè ṣe. Àwọn yẹn ń lójú kòkòrò nìyẹn. Sẹ́rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá kọ pé yóò níyàwó méjì, mẹ́ta, mẹ́rin nínú ìgbésí ayé ẹ̀, ó ní tọ́lọ́run fẹ́ gbà lára ẹ̀ tó fi ní kó fi níyàwó kìíní, kejì, kẹta. Kì í ṣe bóyá èèyàn lówó ń gbà mí, kì í ṣe pé bóyá èèyàn lọ́lá ń gbà mí o. Owó kọ́, tálíkà kọ́, even gan ó lè mọ́ ní dò. Ìtọ́lọ́run fẹ́ lò fún lérí kádàrá yẹn, yóò dẹ̀ rí kíní yẹn, yóò dẹ̀ rí sí, yóò sì succeed. Sábà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, wọn ò ní lówó lọ́wọ́. Tẹ bá ṣàkíyèsí wọn, àwọn náà máa ń tálíkà jù. Ọmọ tó bá jáde lára wọn, àwọn ọmọ yẹn máa ń padà jẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ló máa ń sábà jẹ́ èèyàn. Bàbá wa wá tán bàbá wọn àti ìyá wọn, wọn ò ní ní nǹkan kan. Ó ṣe pé kí ni àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run ti kọ́ ọmọ pé bí ó ṣe rìnrìn àjò ti tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tá a bá wá lọ wo tiẹ̀ tó já sí pé ìrìn àjò ò rí bẹ́ẹ̀, àwọn yẹn lè lówó látara pé tó a ìwọ lágbájá tó rówó tọ́yàwó ẹ̀, òun kóyàwó mẹ́ta jọ sílé, kóyàwó mẹ́ta, òun náà máa lọ síbẹ̀. Ọlọ́run sì kọ́ mọ́, òun wà lọ tọrọ bọ ìkíní, ìkejì, ìkẹta, yóò wà ní wàhálà. Torí pé gbogbo wa pátápátá tọ́lọ́run dá fún wa, ó ní àsìkò. Bẹ́ẹ̀ náà ló ti sọ pé tásìkò oníkálukú bá ti tó, kò sí ìlọ́lára pẹ̀lú ẹ̀. Ẹni tó ń lówó ní ìsìn lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn báyìí, ó nígbà tó wo rẹ̀ ó stop now. Ó nígbà tí ò ní lówó lọ́wọ́. So lásìkò gbà tó wó yẹn sì wà lọ́wọ́ rẹ̀, ó lè máa wò pé òun lè kó kíní, ìkejì, ìkẹta, òun lè kó wọn sílé, àwọn ìjọba lò. Tó wó yẹn bá stop, táwọn ọmọ yẹn ò bá tó bá rówó láti fi tọ́jú àwọn obìnrin yìí, wọ́n wá di ẹran ta, wọ́n wá di ajá ta. Ìwọ tó jọ́kọ náà lásìkò gbà tó lówó yẹn wá wá sí Ọlọ́run òun ẹni tó ṣe yẹn, èyí tó fìtì ẹ Ọlọ́run ti gbé fún ẹ, wọ́n lọ kó wàhálà bá gbèsè ayé ẹ. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọkùnrin gbà míì tó bá ní ojú kòkòrò, ojú kòkòrò làwọn ẹlòmíì fi ń ṣe gbogbo nǹkan sí yẹn, kò ṣe pé nǹkan míì. Ẹlòmíì dẹ̀ ní Ọlọ́run ti dá ṣìnà sí i lára tí ó sì bẹ̀rù Ọlọ́run ọba. Àìbẹ̀rù Ọlọ́run ọba yẹn yóò máa ta àwọn obìnrin lóríṣiríṣi, yóò mọ̀ tàn wọ́n. Obìnrin dẹ̀ ní ló ń wájú táwọn afẹ́ jòkó sí. So ìgbẹ́ ní ẹlòmíì ti máa ń kó gbé igbó máa ti kó wàhálà ìgbésí ayé rẹ̀. Nǹkan tó máa ń fa wàhálà tí ọkùnrin míì máa ń kóra wọn sí ní ìgbà míì nìyẹn, pé lágbájá ṣe lágbá, mo fẹ́ tẹ̀lé lágbájá, mo fẹ́ ṣe kíni. Wàláì, ìgbésí ayé burúkú ni, àfọwọ́fà ńláńlá ni, tí kì í ṣe pé bóyá kò í ṣe kádàrá ẹlòmíì. Àwọn gbogbo tọ́lọ̀, àwọn tọ́lọ̀ ń kọ kádàrá yẹn mọ́, wọn ò sábà pọ̀. Tẹ bá dẹ̀ rí wọn, ẹ ti mọ̀ pé ìyanu ni, kì í ṣe pé bóyá wọ́n mọ̀ mọ̀. Gbogbo tó bá dáwọ́ lé ńgbà yẹn, ibi tó ń lọ yẹn, Ọlọ́run mọ̀ support wọn, torí pé ní tó kọ́ mọ́ wọn ni náà dẹ̀ gbọ́dọ̀ kó bẹ́ẹ̀. For example sí, ká sọ pé bí obìnrin kan, obìnrin ti bímọ kínní, ó ti bímọ kejì, ó ti bímọ kẹta, ó wá lóò ti dúró.
Wọ́n máa rí ṣe, wọ́n máa rí ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, torí pé Ọlọ́run ti fi gẹ́gẹ́ bí kádàrà, kò ń ṣe pé bóyá bí àfọwọ́fà, kò ń ṣe bí ẹni tó lọ kánjú tó lọ wá owó bọ̀. Eléyìí sì bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run ti kádàrá yẹn wípé òkè kádàrá àtàfọwọ́ ọ̀hún. Allahu Akbar, kọ́lọ́run kò ṣe. Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín sà.
For example sí, ká sọ pé obìnrin sì báyìí, bí kádàrá ni mo fẹ́ sọ fún yín sìn. For example, ó bímọ kínní, ó bí kejì, ó bí kẹta, ó ń ṣẹlẹ̀ pàṣẹ sọ yìí. Ó ti wá wọ age of 45 years old, ó ti sọ ó ti stop ọmọ pé òun ò bímọ mọ́. Ó wá wà ní between 45, 46, 47. Ẹ wò ó, ká ní ó ti stop tipẹ́tipẹ́, òun gan ò lérò pé òun lè bímọ mọ́. Ó wá dijọ́ kan, òun àtọkọ ẹ̀ bí eré bí àwàdà, wọn kàn bára wọn ṣeré ni. Wọ́n sì bára wọn ṣeré báyìí, wọ́n bá bára wọn lẹ́ni tí ó ká tó rí pẹ́rẹ́, ìyàwó ti detect pé òun lóyún. Iye ibi tó ń lọ gangan nínú ìgbésí ayé rẹ̀ kì tí ì dé bẹ́ẹ̀.
Iye tọ́lọ́run kọ kádàrá mọ́ lé lórí gangan pé tó lágbájá, ilé ayé tó wáyé o, ilé ayé tó ń bọ̀ wáyé o, ọmọ mẹ́rin ni wàá bí nílé ayé kó tó kò nílé ayé. So ọmọ kan tó kù nígbèésí ayé rẹ̀ yẹn yóò padà bí kó tó kù nílé ayé, torí pé ó wà fi kitabul maktub fi láwìl mahfuz. Wọ́n ti kọ́ sínú láwìl mahfuz pé lágbájá tó ń bọ̀ ilé ayé yìí yóò lọ́kọ, yóò sì bímọ mẹ́rin. Àmọ́ báwo ti bímọ mẹ́ta, ó wá kẹrin, ó wá kẹrin tì kó torí kẹrin ó pẹ́, òun kò believe pé ó lè bímọ wọn. Oyún ẹ̀ tí wàá doyún tìjú mọ́. Irú àwọn yẹn á rí i pé simple thing ni kádàrá ni. Kódà bó kò nílé ọkọ tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó lọ fẹ́ lòmíì tí ò ti róyún mọ́, wọ́lá yóò ṣẹlẹ̀. Mo rántí gbà tá a fi wà ní yunifásitì ní Sudan, obìnrin kan ó wá jẹ́ àwọn tó máa ń ná Saudi Arabia, ó wá wọ́ ọmọ títí títí tí kò rọmọ. Ìtìjú yẹn, ọkọ rẹ̀ ti fẹ́ lòmíì, kò ṣe kó lọ́dọ̀ ọkọ ẹ̀ nìyẹn. Ìgbà tó dé Sudan, ó kàn rí boyfriend kan ni, àwọn tí ẹ̀ ríra wọn pé tó àwọn máa bára wọn ṣeré. Eré ni wọ́n bára wọn ṣe. Ìjọ tó máa ṣeré, the first eré tó máa ṣe nínú ìgbésí ayé wọn, ìjọ náà ni ọmọbìnrin yẹn ló lóyún.
Allah.
Ọmọbìnrin yẹn dẹ̀ ni ó dàgbà ju ẹni tó lóyún fún lọ. Ojú ń ti ọmọ yẹn pé tó wá, èmi sẹ́mi ni wá yẹ kí màmá fẹ́ adúrú ìyá yìí. Ó ní àfi kí ìyá sẹ ìyá nílá mi ò ní sẹ, mo ti ń wọ oyún yìí, mi tí ì rí. Ẹ wo kádàrá pẹ̀lú bó ṣe gbé èèyàn gbà. Ọlọ́run ní kó kúrò níbi tó wà, yóò padà kúrò níbi tó wà, ibòmíì ni ó ti rí tí ń wá. Ó sì débẹ̀ nìyẹn. Ọmọ kan sì ló sì bí láyé ẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run bí kádàrá sì máa ń wà ní àfọwọ́fà àwọn yẹn, gbogbo ẹni tí àfọwọ́fà ó easy. Tí yẹn bá ti ń ṣe, ẹ̀yin gan náà ti mọ ẹni pé tó lágbájá tí ń bá bọ̀ àfọwọ́, ó ń fọwọ́ fa nǹkan tí ó pa á dànù nìyẹn o. Ìyẹn ó easy. Kádàrá yẹn la mọ bó ṣe jẹ́. Adẹ́lẹ́mi tó já sí pé moving by road, ó bímọ kínní, kò ní bàbá. Ó bímọ kejì, kò ní bàbá, kò ní bàbá. Ó bímọ kẹta, kò ní bàbá, kò dó pẹ̀lú bàbá ẹ̀. Ìkẹrin, ó sì bímọ mẹ́rin, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sáfẹ́ bù yẹn ni àlébù. Ọlọ́run sì kọ kádàrá gbèsè ayé ẹ̀ ni, kì í ṣe oníṣìnà.
Allah. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ọ̀rọ̀ kádàrá yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ wípé kádàrá wà, àfọwọ́fà wà, ṣé kádàrá wà wípé àwa dúdú ẹrú la máa jẹ́, la wá jẹ́ láyé? Because bá ṣe ń rí bó ṣe ń ṣẹlẹ̀ ní ọ̀tún tó ń ṣẹlẹ̀ ní òsì, tó jẹ́ wípé àti ẹ̀fẹ́ fìbí kankan bá àwọn tó ń wá jẹ́ òyìnbó ni, ṣé ó ti wà nínú kádàrá wa wípé ẹrú ni àwa dúdú yóò jẹ́?
Ọ̀rọ̀ tí ẹ ń béèrè lọ́wọ́ mi, ó jẹ́ sí ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ, àwọn yóò tún mọ mírẹ̀ ni. For example, àwa dúdú, mo fẹ́ ká mọ̀ pé àwa dúdú náà tá ń mọ̀ wá, bonus la jẹ́ nílé ayé lọ́dọ̀ tèmi. Mi ò sọ àwọn ẹlòmíì o, a jẹ́ bí bonus la jẹ́ nílé ayé. Àwọn funfun tá à ń rí yìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn, àwọn ànábì Ọlọ́run ọba wọn ti ṣàdúrà fún wọn. Ta ló ṣàdúrà fún wa? Ta ló ṣàdúrà fún wa? Àdúrà ànábì wa Muhammad sallam táwọn sọ pé la farqu bayna al-ajami wal arab, kò sí ìyàtọ̀ láàrin àwọn ìran kan, ìran míì, àwọn ìran dúdú míì àti Arab. Tọ́lọ́run fi ṣàdúrà fún wa pé kí ni òjíṣẹ́ pé tá à ń tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run yẹn, ó ní àǹfààní tá à ń jẹ. Lọ́dọ̀ tèmi, mo lérò pé àǹfààní tá a rí ó dijọ́ àlùkìyámọ̀, tọ́lọ́run bá ní ká ṣe dáadáa, ká kírun dáadáa, ká súnmọ́ Ọlọ́run, bí tá a ti rí àǹfààní nìyẹn. Torí pé gbogbo nǹkan ló wà lọ́dọ̀ wa. Bí tá a ti wò ní Ọlọ́run fún wọn ní àlùbáríkà, àwọn òjíṣẹ́ wọn ti tọrọ àlùbáríkà fún wọn. Gbogbo tí wọn ní wà lọ́dọ̀ tiwa kò àmọ́ lò, kò wúlò fún wa. Ìgbà fi ṣe tẹlifóònù, ó wà ní Congo náà, sọmọ lò ní. Gold wà ní Congo, wọn ò mọ̀ lò. Petrol wà Nàìjíríà, sàmọ́ lò. Gáàsì wà Nàìjíríà, àmọ́ lò. Tá bá lọ Libya náà, ẹ wo àwọn Libya tó tún jẹ́ funfun láàrin ara wa, wọ́n rí nǹkan ṣe ju àwọn tájá Áfíríkà lọ.
Allahu Akbar.
Ẹ wo àwọn Egypt tó tún jẹ́ funfun láàrin ara wa, wọ́n bí ilé ayé wọn bí wọ́n ṣe rí yẹn, ìgbésí ayé wọn da ju àwọn tá a jẹ́ dúdú gangan lọ. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan táwọn yẹn fi ń generate owó káàkiri all over the world lónìí, ìlú dúdú ló wà. A ní làákàyè láti fi control ẹ̀, a ní làákàyè. Kádàrá tiwa tá a gbé wálé ayé nìyẹn. Àfi tá a bá kú tán, tí gbogbo wa bá palẹ̀ mọ́ ìgbésí ayé wa tán, tá a bá já òkè àmọ́ fẹ́jọ́ náà bá ní kó ṣe dáadáa o, bí ayé gbà yín lọ́dọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ máa kà á kó pé tó òun náà wálé ayé.
Allah.
Torí gbogbo nǹkan tó wọ́ọ̀sì ọ̀dọ̀ wa ló wà. Àwọn tó jẹ́ funfun yìí kàn máa fi wá rẹ̀ nìní. Wọ́n bá fún wa ní change díẹ̀ sí báyìí pé tó ká lọ kó dúkìá wa wá, àti kó ẹwọ àtijọ́ tó ti sọ pé ká má kówó jáde mọ́, tí iná wọ́n yìí kówó jáde. Ibo ni làákàyè wa wà? Torí ẹ̀ náà làwọn náà ṣe kà wá kún ẹrú. Bàbá délé lábá lónìí báyìí, gbogbo wa pátápátá, sára tó bá pè wá ní negro, tó bá pè wá ní gírígíra, kò sórúkọ tó ń pè wá tán. Wọ́n ti believe pé ẹrú Arab lásán tí ó jásí pé kò ní nǹkan ta ní, wọn ò ní làákàyè tó wa, wọ́n sì kà wá kún pé bí ẹrú náà la jẹ́.
Allahu Akbar.
Gbogbo àwọn ọ̀rọ̀ àwa dúdú àti ká dọ́dọ̀ Ọlọ́run, ká mọ àyè wa lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó dẹ̀ lè mú wa dọ́dọ̀ Ọlọ́run tá a fi lè mọ àyè wa ni pé akimu salat inna salata tanha anil fahsha'i wal munkar wa ma khalaqtu jinna wal insa illa liya'buduni. Èyí gbogbo yẹn tó lọ́run lè fi kó wa yọ nìyẹn. Ká sí dáadáa, ká kírun, ká tẹ̀lé gbogbo táwọn ẹbí ní ká mọ̀ sí. Èyí tó Ọlọ́run fi lè kó, tẹ́mi lérò pé Ọlọ́run fi lè kó gbogbo àgbẹ̀ngbọ̀ngbọ̀n táwa náà fi jẹ́yàn, torí gateman la jẹ́. Àwa dúdú kò sí bá ti ní kí tó láyé, gateman la jẹ́.
Allahu Akbar. Alihamdulilayi Rabbil Alamin. Lórí eléyìí tí ẹ sọ yìí, ìṣọ́ tó ó mú mi lótùtù ẹ, mo dẹ̀ rí pé bó ṣe rí náà nìyẹn. Ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì o, but gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, please, ẹ jẹ́ ká show love àti like. Ẹ̀yin tí ẹ bá ti share, please, ẹ jẹ́ ká share, please. Gbogbo wa pátápátá ni mo kí láì má máa dárúkọ ní one by one. Gbogbo wa pátápátá, I sight you, mo rí gbogbo everybody pátápátá, mi fẹ́ máa dárúkọ ká má fìyẹn gba àkókò. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká tẹ love, ẹ jẹ́ ká tẹ like fún àwọn Imam Paris. Àwọn náà fún wa ní lecture ní ọjọ́ títí òní nípa kádàrá àti àfọwọ́fà. Please, ẹ jẹ́ ká show love sí wọn, ẹ jẹ́ ká show like, ẹ comment. Ẹ bá dẹ̀ fẹ́ pè wọlé, you are very free to do that, to do so. Tẹ bá fẹ́ pè wọlé, bóyá ẹni tó bá ní question tó fẹ́ béèrè, wọ́n máa dá wa lóhùn, inshallah. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ type ẹ̀ síbẹ̀ ni wípé okay o, gbogbo nǹkan tèmi mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ̀yin mọ̀ èmi ò mọ̀. Nínú àwọn questions tèmi kọ sílẹ̀, possibility wà kó jẹ́ pé ẹ̀yin náà máa nípa irú nǹkan báyẹn, jẹ́ kí n béèrè, ṣé kádàrá ni tàbá fọwọ́fà? Nọ́mbà wa wà ń bẹ̀, nọ́mbà WhatsApp nọ́mbà wa wà ń bẹ̀ tẹ́ lè fi pè wọlé tàbá rẹni tó bá fẹ́ pè. Tó bá yẹ jẹ́ pé ẹ fẹ́ type ẹ̀ ni. Alihamdulilayi rabbil alamin. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Imam, question tí mo tún wá fẹ́ béèrè ń bẹ̀ ni wípé ní ààyè tí a bára wa ní ìlú Nàìjíríà, ṣé ó wà ní ká kúkú gbà pé kádàrá ni tàbí àfọwọ́fà ni? Ẹ bá wa yànnàná ọbẹ̀ yẹn. Bisimilayi sir.
Àyè tí a wà ní Nàìjíríà lónìí, àfọwọ́fà ló ń pa wá kú àti irọ́. Àfọwọ́fà ló ń pa wá kú. Tó bá já sí pé bọ́lọ́run ṣe dá wa, àkọ́kọ́ náà ká sọ pé àwa tá a wà, tá a bára wa níbẹ̀, tá a bára wa ní àwa ẹ̀dá èèyàn o, tá a bára wa ní Nàìjíríà gẹ́gẹ́ bí èmi àti yín àti òwe àti ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé tó mi ò sì lúyàn, mi ò sì lú wá, bí báwo wọ́n máa ń ní bá ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Èmi à ní kí ló dé tó fi jẹ́ Nàìjíríà? Kádàrá wa ni. Bí tọ́lọ́ nǹkan kó wa wà náà ló wà yẹn. Kádàrá tiwa pé tó Ọlọ́run ewọ́ o, wàá máa lọ báyìí, ẹ báyìí, bí tẹ́ máa lọ nìyí.
Bóyá nǹkan tí mò ń sọ yẹn, bóyá kò tí ibẹ̀ yẹn mi ò yànnàná ẹ̀ dáadáa. As in, nǹkan tí a bára wa ní bí wọ́n ṣe ń ṣe wá, tó jẹ́ pé ọ̀n rí nǹkan kan tó àárí ẹbí ọ̀rọ̀ kan máa ń lo slang kan, máa ní ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Bẹ́ẹ̀ náà làwọn tá a wà ní Europe náà lélẹ́yìí. Nàìjíríà, ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ, torí pé kí ni gbogbo nǹkan tó yẹ ká ní àní. Ṣé kádàrá ti wà wípé òkè àwọn ọmọ Nàìjíríà, ó nígbà tá máa tó máa ìgbà tó gba òmìnira, ó nígbà tá máa jẹ̀gbádùn gbà tá máa jẹ́ dé, ó dẹ̀ nígbà tá máa wà nínú wípé a ní ọrọ̀ ajé, a ní gbogbo everything, a dẹ̀ máa máa lọ lóní hílà hílo tí kan ò ní bá kan, kò sí iná, kò sí ọ̀nà, kò sí no facility kankan, kò sí hospital nǹkankan, kò sí electric, kò nothing, nothing. Tá a dẹ̀ ń fojú rí nǹkan yìí tó dẹ̀ ń sọ million, trillions ní ojoojúmọ́, ní gbogbo ìgbà. Ṣé kádàrá la fẹ́ pé léyìí ni tàbí àfọwọ́fà ní? Tó wá kún jẹ́ kádàrá, ká kúkú mọ̀ wípé òkè tẹ́ mọ̀ pé àwọn ẹlòmíín wà ń sìn. Tẹ́ bá lọ sí Jimat, mọ́ṣáláṣí tó bá tóbi, ẹ máa ráwọn ẹlòmíín tó bá kírun tán, àwọn máa gbọ́n Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ gba Islam gan, mi ò mọ̀ pé àwọn èèyàn, mi ò mọ̀ pé ó póríṣiríṣi. Mo rò pé bóyá the same thing ni rule and regulation tó wà nínú Islam. Tí bá rí àwọn ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, bóyá bí àwọn doctors, àwọn nurse tó wá sí mosque, tó wá kírun, wọ́n bá ti wà níbi tó bá ti kírun tán báyìí, oníkálukú wọn kàn ń gbọ́n kíní, wọ́n ń gbọ́n má tí wọ́n ń lọ tí wọ́n nìyẹn. Later ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀, tí mo ti wá ń wọnú ẹ̀sìn dáadáa, ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àwọn kan wà o, wọ́n ti gbà wípé kádàrá àwọn ò lè yí padà, táwọn káwọn ṣàṣe nǹkan tọ́lọ́run ní káwọn ṣe ni, àwọn ṣe prayer, àwọn ò dúró ṣe wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tẹ́wọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé Ọlọ́run, mo fẹ́ báyìí. Wọ́n ti mọ̀ wípé okay, nǹkan tí mo jẹ́ yìí, Ọlọ́run ó ti wà nínú àkọọ́lẹ̀ pé máa jẹ ni. Tí mi ìbá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti wà nínú àkọọ́lẹ̀ ni, kò sí pé mo ṣẹ̀ṣẹ̀ wá ń gba àdúrà. Mo nǹkan tí mo ń fa ọ̀rọ̀ yìí tí mo fi ń fẹ́ lójú ni pé ṣé ká wá gbà bẹ́ẹ̀ níbi tí abára wa dé ní ọ̀rọ̀ Nàìjíríà yìí? Torí a ní Christian, a ní ẹlẹ́sìn ìbílẹ̀, a ní àwa mùsùlùmí náà wà ń bẹ̀. Gbogbo wa náà dẹ̀ la ṣáà a nígbàgbọ́ pé bóyá kádàrá wà, àkọọ́lẹ̀ wà, àfọwọ́fà wà or something like that. Kágbó wá nígbàgbọ́ sí wípé okay o, ṣàfọwọ́fà ní ká pé tó ń ṣẹlẹ̀ sí wa nílùú Nàìjíríà, tàbí ká sọ wípé kádàrá wa ni? Bisimilahi sir.
Mo like ìbéèrè pẹ̀lú mi. Mo jẹ́ nìkan tí ìbéèrè bá ti pọ̀ lójú mi máa ń like fọ́ sí wẹ́wẹ́ púpọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò, mo ibì kan wà tẹ́ sọ nínú ọ̀rọ̀ yẹn pé àwọn kan tó bá wá kírun, màá lọ síbi tẹ́ ń lọ pé tó bá wá kírun, wọ́n á palẹ̀ mọ́ kí wọ́n wá máa lọ pé tó kádàrá wa tá yẹn ní ká máa lọ. Sẹ́rí Ọlọ́run Ọba, mo fẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ lónìí, mẹ́rin ní kíní ẹ̀ nínú Quran tó ṣúọ̀ dáadáa fọlọ́run ó gbà. Sẹ́rí mo kírun, Ọlọ́run kò bá kò promise yín nínú Quran. Mo ń bọ̀ síbi gbogbo bí tẹ́ béèrè mi o lọ́yẹ́ tẹ́ béèrè o, mo ń bọ̀, ẹ dákun, ẹ má bínú. Ọlọ́run ò promise yín tóun ó gbà àrùn yín nínú Quran o, àmọ́ ètò bẹ́ẹ̀ kẹ́ má kì í. Àwẹ̀ tẹ́ ń gbà, kò promise yín pé tó bá ti gbàwẹ̀ má gbà. Sàkà yín kò sọ, àmọ́ n tó sọ ni pé la in shakartum la azidannakum wala in kafartum inna azabi lashadid. Tẹ́ bá fi lè dúpẹ́ fún mi, ọlọ́ba máa gbọpẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, kò sí nǹkan tó wá yẹ. Ó dẹ̀ ní wọ́n isa sa'alaka ibadi anni fa inni qaribu ujibu da. Ó ní tẹ́ bá béèrè lọ́wọ́ lọ́wọ́ bá béèrè wà nábì táwọn bẹ́ẹ̀ pé báwo ni mo ṣe jìnnà, mo ṣe súnmọ́ yín tó, kẹ́sọ́ pé mo súnmọ́ yín ju káṣọ ọ̀run yín lọ. Ó wá ní ìdí ó ní astajibu lakum. Ẹ ti gbọ́ ìyẹn, Ọlọ́run ó gbà. Tẹ́ bá tó jẹ́ ti mùsùlùmí tí òun tó jáde pé ó dàbí pé ó ń kírun, ọ̀run ẹ̀ ò gbà. Ṣé mùsùlùmí yẹn ó ń kírun dáadáa, tó ń fi ẹ̀mí kírun yẹn? Ẹ mọ kíní kan, alájà sẹ́rí, èmi ò mọ bí mo ṣe lè parọ́ torí àwọn mùsùlùmí náà lè gbọ́ mi, wọ́n tó ń lè attack mi pé àfa báwo lè ṣe ń sọ̀rọ̀ yìí. Màá jẹ́ kí kíní kan yé wọn lónìí. Sẹ́rí Christian, àwọn Christian tẹ̀rí yẹn, I'm sorry to say, wọ́n lè mọ̀ pé, àmọ́ wọ́n pè wọ́n in prayer ju Muslim lọ. Wọ́n pè ní prayer ju Muslim lọ. Tí Christian bá wọnú àdúrà tọkàntọkàn, kò ní rò nǹkan kan níbi ìrun ẹ̀, níbi àdúrà ẹ̀, yóò gbé ẹ̀mí ẹ̀ lọ pátápátá. Àmọ́ tí Muslim bá ń kírun lọ́wọ́, tó bá ń ṣàdúrà lọ́wọ́, níbi àdúrà tó ń ṣe yẹn, nǹkan mi ní ọmọ òkútó, ah, owó ìgbà wo ló fẹ́ wọlé? Tọ́lọ́ bá dẹ̀ jẹ́ kíkí ni bọ́ sí lọ́la, ṣé Ọlọ́run bá tó ń pè náà ló tún rò nǹkan mi rẹ̀? Ibo lẹ̀mí ẹ̀ lọ? Ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run bá. Èyí tó fa problem yẹn, Àlùkò sọ pé tẹ bá pè mú un, ó dá yín lò bẹ́tẹ̀, ẹ̀mí tí ò stand. Ìyẹn tàwọn tí wọ́n rò yẹn nìyẹn. Tẹ́ni wa bá ti stand dáadáa, á bá nǹkan tá à ń wá pàdé. Kò sí pé ká bọ́ síwájú Ọlọ́run ká wá sọ pé kíní kan. Ẹ jẹ́ ká fún ẹlẹ̀, jẹ́ ká padà sí ọ̀rọ̀ ti Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan ló pé àwọn ìgbádùn lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí ọ̀làjú tèmi níwọ̀nba éjì mi tí mo wà báyìí, ìgbádùn tá a fẹ́ jẹ láyé, àwọn bàbá wa tó kọ́kọ́ gba wájú yẹn wọ́n ti jẹ́, àwọn sì náà kó bá wa. Àwọn bàbá àkọ́kọ́ yẹn náà kó bá wa. Ìkóbá wọn tó kó bá wa lónìí, àfọwọ́fà wọn olókó bá wa di bá ti wà lónìí, torí pé gbogbo ìlú tẹ ìlú èbó tẹ wà yìí sì ń ta wà lónìí, mo sọ ti bomi, mo sọ ti France àti ti London tẹ wà yẹn náà lónìí, wọ́n ní àyè tó já sí pé wọ́n mọ̀ bí ìlú ṣe ń develop, bí èrò ṣe ń wọnú ìlú yẹn. Wọ́n dẹ̀ ti yọ àyè yẹn kalẹ̀ pé in future nǹkan báyìí làwọn máa need. Wọ́n ti yọ àyè lélẹ̀, wọ́n yọ àyè léèwé lẹ̀, wọ́n yọ gbogbo ẹ̀, wọ́n gbogbo ẹ̀ náà yọ kalẹ̀.
Mélòó ni population Nàìjíríà? 200 million. Bá a ṣe tóbi tó 200 million yẹn, gbogbo wa, wọn ò ní plan fún future wa. Kò sí plan fún future Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n fi ń gbádùn owó yẹn lásìkò gbàtà wà ní 70 million, 45 million, náà sọ pé Nàìjíríà lówó, tí gbogbo kìkì yẹn ń pariwo yẹn káàkiri pé Nàìjíríà lówó. Àwọn tó lò gbà yẹn náà, wọn ò ní plan pé tó àwọn 40 million lónìí, ìgbà tábà fi ọdún 5, wọ́n mọ̀ pé wọ́n máa wọ bí 120 million. Wọn ò ní plan yẹn. Kí ni ẹ̀ ló ń kó bá wa lónìí? Ṣèbí ń gbà kan wọ́n ń lo náà tán ìpaná, ṣèbí ń gbà kan wọ́n ń lomi, kò sí plan. Àwọn tó wá dé nígbà lónìí, àfọwọ́fà tá à ń fà fúnra wa nígbèsí ayé, àwọn tó wá wà níbẹ̀ lónìí, wọn ò láàánú wa. Oníkálukú ń du àpò rẹ̀ lọ́fi sọ pé tó bá dìgbẹ̀yìn ayé, kò ní sáláàánú mọ́, aláàánú ó parẹ́. Lára kádàrá kan nìyẹn. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ káàkiri all over the world. Ẹ wo president America, àfẹ̀mí àfẹ̀mí ló fẹ́ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò mọ ti British yín náà, àfẹ̀mí àfẹ̀mí wà nínú ìgbésí ayé ẹ̀. Ẹ wo ti Nàìjíríà ń sìn báyìí, àfẹ̀mí àfẹ̀mí ni. Ṣé olórí wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ sọ pé àwọn ọmọ òun ò gbádùn ni? Tó fẹ́ sọ pé àwọn ọmọ òun jìyà ni? Àbí ọmọ òun náà fẹ́ lọ mú bá lónìí pé tó mo fẹ́ kẹ́ wá iléeṣẹ́ fún bíbáyìí tọ́wọ́n ní gbèsè iléeṣẹ́ tí ó máa jẹ bílíọ̀n? Ẹ wo àwọn tó pera wọn lólórí nílẹ̀ Yorùbá àti kíní, àfẹ̀mí àfẹ̀mí ni gbogbo wọn bá káàkiri. Àfọwọ́fà tó ń fà kalẹ̀ yẹn, ó ń bọ̀ wá bá wọn. Irú ẹ̀ ló ti ṣẹlẹ̀ níjọ́ EndSARS yẹn. Àfọwọ́fà míì náà dẹ̀ tún padà bọ̀ wá lẹ́yìn ilé tó já sí pé Ọlọ́run mọ̀ jẹ́ kó já sí pé wọ́n mọ̀ yọ ọ̀rẹ́ nara wọn káàkiri tó bá yá. Àfọwọ́fà ni, kádàrá ni pé tó àwa tá a wà ń bẹ̀ ń tá a máa fojú rí ní ìgbésí ayé wa nìyẹn. Àmọ́ tá a bá gbàdúrà, ẹni tọ́lọ́run bá gbàdúrà rẹ̀ pátá dáadáa, Ọlọ́run á sì rọra yọ sọ́gán, yóò sì yọ kúrò nínú àárín. Irú ẹ̀yin tẹ́ wà ní àbọ̀dọ̀, àwọn tá a lábọ̀dọ̀ lónìí, tẹ́sẹ̀ pé bóyá agbára Ọlọ́run náà ti gbàdúrà ni. Ṣé bó nígbà tẹ́ ń bẹ Ọlọ́run, tẹ́ ń bẹ Ọlọ́run pé ẹ fẹ́ wọ bí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbàwẹ̀, kò sí àwẹ̀ tẹ́lómi yóò gbà tó fẹ́ kúrò ní Nàìjíríà, wọn fẹ́ wá síbẹ̀, sọlọ́run wàá gbàdúrà wọn, wọ́n máa padà wọlé. Àdúrà ń gbà, gbogbo ẹ̀ ń bọ̀. Ọlọ́run òun gbìyànjú, ó gbìyànjú, ó dẹ̀ gbàwẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ẹlòmíà lọ lé sẹ̀lẹ̀, ẹlòmíà lọ lé àfà, ẹlòmíà lọ sọ́dọ̀ àwọn aláwo lẹ́tara pé oríṣiríṣi àdúrà bóun fẹ́ kó nílùú yẹn. Ó dẹ̀ gbìyànjú, dẹ̀ kó bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ gbàdúrà rẹ̀, ó dẹ̀ bọ́ sí ibi tó wà. Ó ti sá fún kádàrà aburú nìyẹn. Gbogbo ẹ tó bá bímọ sí àbúrọ̀dù, ọmọ rẹ̀ ti kó nínú pétò àjẹ́ ń dààmú mi, àjẹ́ NEPA ń dààmú mi, àjẹ́ omi ń dààmú mi, àjẹ́ pé mo sanwó iléèwé, ó ti kó nínú gbèsè ayé mi. So ní ìtí gbogbo wa wá sí ní àwọn tó wà nílé sí báyìí, àfọwọ́fà ńláńlá táwọn bàbá yìí ti fà fún wa, àfèmí àfèmí, èmi mo fẹ́ lówó, èmi mo fẹ́ lọ́lá, mi ì fẹ́ kí fámìlì mi parun, òun ni ń kó bá wa lónìí. Inú ìyà yẹn ni gbogbo wa wà. Àwọn tó jẹ́ olórí wa, àwọn tó jẹ́ bàbá wa pátápátá, àwọn náà kó bá wa lónìí. Àwọn ọmọ tó wá bí kalẹ̀ lónìí tán fọwọ́ ara wọn tán, àwọn náà tún fìyà jẹ wa látara kádàrá tọ́lọ̀ ní ká máa ká wà lórí ẹ̀yìn ẹ̀. So pé Nàìjíríà ó wàá dáa àbí kò ní dáa, mélòó ni àdúrà? Ṣé àfẹsọ pé àṣàdúrà ni? Kírísítẹ́nì ń ṣàdúrà. Ta ló mọ dúdú nínú páńpẹ́ Jésù? Ta ló mọ̀ wọ́n? Ṣé Jésù gan mọ̀ wọ́n? Sáà bí àwọn lábáwá mọ̀ wá? Àwọn àfáà tá à ń kírun bẹ́ẹ̀ lónìí sọ́mọ̀ wá? Ta ló mọ̀ wá? Ṣé gbogbo àwọn àfáà tó ń jà nínú Facebook, gbogbo wọn lójoojúmọ́ yẹn, lábáwá mélòó ló mọ̀ wọ́n? Kán bọ́ síbẹ̀, kán lọ bá lábáwá kan fà á níbẹ̀ nílùú wọn, bí lábáwá ò ní lé wọn dànù. Tán bá gùdù, lábáwá ò sì kó wọn kalẹ̀ síbẹ̀ pé kán máa control wọn. Wọn ò mọ̀ wá. Ìyà ló ń jẹ wá. Ọlọ́run ti mọ̀ pé tó kádàrá tó dá forí kalẹ̀ sí nìyẹn. À ń gbàdúrà débi pé èèyàn ń gbàdúrà dé ibi tí ò sádùá tí ò yẹ kán ti gbàdúrà. Muslim ó gbàdúrà bẹ́ẹ̀, Christian ó gbàdúrà bẹ́ẹ̀. Ẹ mọye ṣọ́ọ̀rù táwọn Christian ṣe ni? Ẹ mọye àsàlátù tó wà ní Nàìjíríà lónìí ni?
Kò ń ṣe Muslim nìkan, kò ń ṣe Muslim nìkan ló ń ṣe ìṣọ́ òru ẹ̀, kò ń ṣe Christian nìkan ló ń ṣe ìṣọ́ òru báyìí o.
Àwọn aláwo náà.
Muslim gan ti ń ṣe ìṣọ́ òru o.
Òun náà ni mo sọ, òun náà ni mo sọ, mo ní àti
Muslim náà ti ń ṣe ìṣọ́ òru báyìí o.
Òun náà mo sọ àti Muslim ẹ tọ́ba tiẹ̀ tí Muslim bá tiẹ̀ ń ṣe sọ ọ̀rùn sí Muslim lónìí. Ọlọ́run sọ nínú Kùránì náà, ó ní yáyọ àmúdásílù kúmú lẹ́yìnlá. Ọlọ́run yáyọ àmúzámìlì kúmi lẹ́yìnlá ni. Ọlọ́run ló sọ fún ànábì pé kó máa sọ sọ́ọ̀lù ìsọ̀ọ̀rù lẹ mùsùlùmí. Tí mùsùlùmí bá ṣe sọ̀ọ̀rù, kò tí ì sí tó burú bẹ́ẹ̀. Ọlọ́run ti kìlọ̀ fún wa pé ká máa ṣe nínú Kùránì. Ọ̀nà méjì bíi mẹ́ta lọ́nà ti sọ nínú Kùránì. Ó ti ẹ̀ pọ̀ nínú Kùránì tó ní pé dìde lóru kó máa ṣàdúrà. Nítorí tí mú sọ fún ànábì ayé ṣe, àwọn Kírísítẹ́nì ń ṣe, Muslim ṣe, kódà àwọn aláwo gan náà ti ń ṣe.
Hello.
Ẹ wo bá ṣe ń gbàdúrà tó, ẹ wo bá ṣe ń gbàdúrà tó.
Ṣe bó yẹ kí nǹkan yẹn tí kò ti yí padà? Kádàrá títí wa ni Ọlọ́run bá ní tóun bá ti kọ mọ́ ní kádàrá mẹ́ẹ̀ẹ́dẹ́yàn, kìtàbán maktuban tó ti kọ ni, kò lè yí padà mọ́. Àti wọ́bẹ̀, àti wọ́bẹ̀ nìyẹn.
Ká rọra máa gbé ìgbésí ayé yẹn lọ bẹ́ẹ̀ ni, ká wá gbà pé kádàrá ló bá wa jà ní Nàìjíríà.
Ẹni tọ́lọ́run bá yọ, tó bá gbàdúrà dáadáa, tó pe Ọlọ́run ní òru, lọ́sàn-án, lálẹ́, pé tó Ọlọ́run, mo fẹ́ sá kò bí o, tọ́lọ́run bá ti gbàdúrà ẹ̀, tó òun náà tún bọ́ síbòmíì nìyẹn. Ọlọ́run ti gbàdúrà rẹ̀ nìyẹn. Kádàrá kan tó ti yí padà fóun níbẹ̀ yẹn yẹn lọ́dọ̀ àwọn tó bá sọ pé kádàrá lè yí padà through àdúrà. Àmọ́ àwọn kan ò believe bẹ́ẹ̀. Èmi gbà pé tíyẹn bá ṣàdúrà dáadáa, nǹkan kan tí kádàrá ò lè yí padà náà ní ikú. Oníwàlá isha alfansuma alfẹ́ni bàdà, tó bá lo 1,000 years, tó tún tọrọ another 1,000 again, wàlá abúdá mi yóò mi tẹ̀sílẹ̀ alkọ́bùrù, jọ́kọ̀jọ́kọ̀ máa gbé ẹsìn nínú sàréè ni. Ikú ò ní yí padà láíláí. So bí yẹn bá tòṣì kò tòṣì, tó bá bẹ Ọlọ́run bá dáadáa, tó bá jásí pé lóòótọ́ lọ́lọ́run sọ pé tanazzalul malaikatu wa ruhu fìyà, tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run sọ nínú Kùránì, nǹkan yí padà dáadáa. So ní ti Nàìjíríà yẹn, ẹ ṣáà jẹ́ ká máa wọkọ̀ yẹn lọ díẹ̀díẹ̀. Bá a ṣe bá nìyẹn. Ẹwà àtijọ́ ta ti ń pariwo up NEPA ní Nàìjíríà, ó ń worst sí ni. Gbogbo wọn ṣe ń apply ọgbọ́n tuntun míì, ọgbọ́n yẹn tún dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹ̀wò wọn ṣe ń apply tó ló jẹ́ dé, wọ́n ṣe ń apply náà tún dàrú mọ́ wọn lọ́wọ́. Àwa ò tí ì gbọ́njú tán fi ti ń pariwo pé tòkù síná, àti ìgbọ́njú tán ti ń pariwo pé oúnjẹ wọn, oúnjẹ wọn. Ẹ wo ìlú èbó ta wà yìí sìn, kán tó lè increase owó oúnjẹ kan, gbogbo wọn ti ẹngẹ́ ó ti mọ̀ pé tó wọ́n ti increase centine àbí small kiri sínú owó wọn. Kódà tó lè ṣẹlẹ̀, ó máa ń pẹ́, ó lè tó bí ọdún 5, 6, 7. Ṣẹ́rí ti wa ní Nàìjíríà bá ṣe máa yí lọ́mọ nìyẹn. Bẹ́ẹ̀ gbé àwọn tó wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ gbé wọn kó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lómìnira bá tún fẹ́ wọ bẹ̀, bóun náà sì tún ṣe nìyẹn.
Allah àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allah subhanahu wa ta'ala á túbọ̀ tọ́ wa sọ́nà, á kọ́ wa mọ̀ ṣe. Now, last question tí mo fẹ́ béèrè ńsìn lọ́wọ́ yín ni wípé lórí ọ̀rọ̀ ẹni tó máa wọ àlùjọ́nà àtẹni tó máa wọ ibì kejì náà, àwọn kan sọ pé ó ti wà gẹ́gẹ́ bí kádàrà wípé ẹni tó bá máa wọ àlùjọ́nà, ó ti máa wọ àlùjọ́nà, ẹni tó bá dẹ̀ máa wọ náà, ó ti di dandan kó wọ náà. Tó dẹ̀ jẹ́ pé àwọn kan ń claim wípé òkè hadith sọ báyìí, Quran sọ báyìí, ó ń fà mọ́ra wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí olùkọ́ akọ́ adáni, ustaz sheikh tẹ́yìn jẹ́, kí lẹ lè fi wọ̀n wá ń bẹ̀ yẹn? Kí lẹ tún lè sọ fún wa? Because ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹlòmíì gan, kò ń ṣe pé bóyá kò kírun, kò ń ṣe pé bóyá kò gbàwẹ̀, ó jẹ́ fún mùsùlùmí bọ́, ibẹ̀ yẹn náà ó sì ń dàrú mọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́ wípé after all, ó ṣáà ti wà nínú àkọọ́lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ tẹ́lòmíì believe wípé òkè àkọọ́lẹ̀ gan is no Lailatul Qadri tó ń sọ yìí náà, bí Ọlọ́run náà ṣe sọ pé dandan ní kẹ́ kírun, it's not pé bóyá ṣe ló kọ́ síbi kan pé òkè tó bá ti kírun mo fẹ́ gbà, ọ̀ tó bá gbàwẹ̀ mo fẹ́ gbà, ó tún máa máa bẹ lọ́hùn pẹ̀lú ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni irú wípé òkè o fẹ́ gbàdúrà wípé kákọọ́lẹ̀ gan kó yí padà, o fẹ́ gbìyànjú náà ni. That means possibility wà kó jẹ́ wípé nínú méjèèjì yẹn. Bismillah isa.
Ẹ jẹ́ ká lọ sí, èmi ò condemn àwọn onímọ̀ kan ní Nàìjíríà. Mo like Sufi, mo like Tijaniya, mo like Kọ̀dìríyà, torí gbogbo wọn ni mo ń tẹ̀lé, gbogbo wọn ni mo ní ẹ̀kọ́, mo dẹ̀ fẹ́ràn wọn púpọ̀. Mi ò condemn anybody. Mo fẹ́ kí a lọ síbì kan. Sẹ́rí ìrun tá à ń kí, wọ́n ní bó bá ṣe wo olówó èèyàn ló lè ṣe fún yàn. Bá a ṣe wá ń ṣe báyìí, tó bá wù apá fẹ́ ṣe fọ́mọ wa la máa ṣe fọ́mọ wa, tẹ́dọ̀ Ọlọ́run kan ò lè kò lè sí kò lè dí wa lọ́wọ́. Ẹ bá lọ́mọ yóò ní jẹun, kò ní jẹun náà ni. Bí ẹ bá lọ́gàá, tó bá wù ọ̀gá yẹn ló lè fìyàn dá lára. Ọlọ́run ọba ọ̀gá wa ni. Ó wá kírun jù bẹ́ẹ̀ lọ, ó kírun jù bẹ́ẹ̀ lọ, ó ní wọ́n máa tẹ̀sá ìlà àyẹ̀ṣà ọ̀gá ìtọ́lọ́run bá ti fẹ́ ní òsè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó já sí pé yóò kírun jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa ní ẹ̀ ọ́ ń ṣe rẹ ni. Ìtọ́jú Ọlọ́run bá fẹ́ dá lára ni màá dá.
Bẹ́ẹ̀ni.
So wọ́n kó obìnrin kan ní Rabiatul Adawi, obìnrin aṣẹ́wó ni ní ayé ìgbà títí ẹ̀. Ó ya aṣẹ́wó débi pé gbogbo èèyàn ní máa ń bá sùn. Nígbà tọ́lọ́run fẹ́ yí padà, òun ló wá ń padà ṣàdúrà fáwọn èèyàn. Ó wá sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní, "Ìwọ Ọlọ́run ọba, mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀.
Ó ní mi ò nífẹ̀ẹ́ rẹ, mi ò kírun fún ẹ nítorí pé kò lè fi mí sínú àlùjánnà. Mò ń kírun fún ẹ nítorí pé mo nífẹ̀ẹ́ mi. Tó bá wù ẹ́ ní kó dá lára lérí ọ̀rọ̀ mi. Ìyẹn ọ̀rọ̀ àlùjánnà nìyẹn. Gbogbo ẹni tó bá ti fi ọ̀rọ̀ àlùjánnà sí ẹ̀mí rẹ̀ pé tó dandan ni kóun wọ àlùjánnà, òun mọ̀ kírun, Ọlọ́run ló dé ẹni tó bá wù. Ẹ jẹ́ ká padà síbi àdíìsì kan. Àdíìsì ní àwọn kan bẹ nílé orílẹ̀ ayé yìí, wọ́n mọ̀ ṣiṣẹ́ ọmọ náà, iṣẹ́ ọmọ náà ni wọ́n máa ṣe. Àmọ́ rò pé alágbájá ti wíkẹ́ẹ̀dì ju gbogbo iṣẹ́ yusuf, gbogbo kíní, gbogbo nǹkan tí ò dá láyé òní ò mọ̀ ṣe. Àdíìsì yẹn sọ pé tó bá kù díẹ̀ kó kú, yóò wá ṣiṣẹ́ àlùjánnà, yóò sì rí àlùjánnà wọ̀. Ó kù díẹ̀ tí ó kú, yóò wá àlùjánnà. Ẹ̀sáǹpù rèé, a ti rí babaláwo kan. Babaláwo yẹn olóògùn ni, aláwo ni nílẹ̀ Yorùbá. Oògùn burúkú ló máa ń ṣe, kódà ní ó máa ń mutí lásìkò ìgbà tó máa ń ṣe gbogbo ẹ̀. Ó wá dijọ́ gbà tọ́lọ́run lásìkò kú rẹ̀ ń súnmọ́, ọmọ rẹ̀ bá lọ ń jẹ ẹlẹ́dẹ̀ níta gbangba, níta gbangba ibi táwọn aláwọ̀ ẹ̀ wà. Bó ṣe rí ọmọ rẹ̀ nìyẹn, bó ṣe mú ọmọ rẹ̀, bó ṣe nà án nìyẹn. Nígbà tó wá nà ọmọ ẹ̀, àwọn èèyàn fẹ́ gbọ́ ní aláwọ̀n nígbà ó wá kù díẹ̀, bàbá yẹn bá pè wọ́n pé tó ìrun tí ẹ̀ mọ́ ń kí, èmi náà fẹ́ kí. Bó ṣe ní kí mọ́mù kó ṣe kẹ́límọ̀ ṣáádà fún nìyẹn, ló bá ṣe kẹ́límọ̀ ṣáádà fún. Wọ̀láyé ṣe kẹ́límọ̀ tó ṣáádà yẹn, ó kírun alẹ́jọ́ yẹn pẹ̀lú jàmọ́, ó kírun ní ìdájí pẹ̀lú àwọn jàmọ́, ó kírun rọ̀lẹ́ pẹ̀lú jàmọ́, ó kírun alẹ́jọ́ kejì pẹ̀lú jàmọ́. Òru alẹ́jọ́ kejì yẹn tí ó fi padà pé kóun wá lọ kí ní ìjọ́ náà ló kú.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni a ti rí ẹni tó já sí pé iṣẹ́ àlùjànnà ló ń ṣe. Ẹ mọ̀ bá tó ń kírun, tó ń ṣe dáadáa, gbogbo nǹkan tó bá lẹ́tọ̀ọ́ tó bá yẹ kán ṣe nínú mọ́ṣáláṣí, gbogbo nǹkan tó bá níbẹ̀, gbogbo nǹkan ẹ̀tọ́ ẹ̀sìn tó bá yẹ kán ṣe, ẹ mọ̀ rí bẹ́ẹ̀ ló ń ṣe. Tó bá kú díẹ̀ kó súnmọ́ àlùjànnà rẹ̀, yóò kàn dọmọ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn àti rí ẹni tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, at the end of their life, wọ́n padà lọ di aláwo àbọ̀n padà di nǹkan míì, wọ́n wá kọ́ perish síbẹ̀. Sí àlùjánnà tọ́ sí wọn? Gbogbo iṣẹ́ dáadáa tí ọ̀pọ̀lọpọ̀ bá wọn bá ṣe, ilé ayé náà ti máa gbà. Gbogbo ẹ̀dá tó bá ṣe iṣẹ́ dáadáa ń gbà ẹ̀, gbogbo orí ẹ̀ wọ́n á fún láyé ẹ̀ kó tó kù láyé ni.
Irú yẹn náà ń sìn, irú yẹn ń sìn ta lè fojú wò wípé that means irú Bẹ́ẹ̀ ni, irú bàbá yẹn ń sìn tó jẹ́ pé at the end of the day, ó gba kálímà, ó kírun bí ọjọ́ 2 kó tó di pé ó jọ́ lọ́hùn pé.
Kádàrá ni. Bọ́lá sì kọ kádàrá wọn ni.
That means tá bá ní ká fojú wò, ó ti wà nínú kádàrá ẹ̀ wípé ibi tó ń lọ nìyẹn. It's not pé bóyá nǹkan tó ṣe yẹn ń sìn, torí pé ó ti wà nínú kádàrá. Bẹ́ẹ̀ náà lẹni tó jẹ́ pé bóyá àáfà ńlá tá a gbọ́ wípé lẹ́yìn ìgbà tó sick, tó wá ń rí wípé sickness yìí ó máa mú nira, ìnira yẹn máa pọ̀ gan ni, ẹ wá máa gbóhùn lọ sí church. Ó accept pé kó wá máa gbóhùn lọ sí church. Wọ́n dẹ̀ gbé sí church, kò ló 24 hours tó ń gbé dénú church yẹn dẹ̀ ló kú. That means to say ó ti wà nínú àkọọ́lẹ̀ ńbẹ̀ yẹn náà nìyẹn wípé ìlànà Kìrìsìtẹ́nì ló máa fi jáde láyé o.
Ìmọ̀nì rẹ̀ ti change lẹ́sẹ̀kẹsẹ̀. Ìmọ̀nì dẹ̀ lọ́lọ́run fẹ́ lò níjọ́ ọlọ́dọ̀ wa. Ó ti ní pé ilé ayé tó ìmọ̀nì wa, ìmọ̀nì nínú nǹkan mẹ́fà, òpó mẹ́fà yẹn, kádàrá ló parí kẹfà yẹn. Ó ní ṣáàrù wal khair, dáadáa àtàbúrú ni. Ìmọ̀nì ẹ̀ ti yí padà, ó ti ṣubú bẹ̀ yẹn. Ó ṣẹlẹ̀ nínú àwọn onítíátà, àwọn actress Nàìjíríà tẹ̀rí, actress Nàìjíríà, mo forúkọ bu ẹni náà láṣìírí. Bàbá rẹ̀ Muslim ni, òun jẹ́ Christian. Nígbà tó tásìkò tí bàbá yẹn fẹ́ kú, gbogbo oníkálukú wọn á lọ kí bàbá yẹn nílé. Gbogbo wọn pátápátá, wọn ọmọ Kwara ní ẹni yẹn, ilé actress yẹn. Gbogbo wọn lọ kí bàbá yẹn nílé, oníkálukú bá bàbá yẹn ṣeré, wọn sáà sọ pé, "Daddy, ẹ jẹun, kí lẹ fẹ́?" So ọmọ yẹn, òun ti di Christian tiẹ̀, ó kàn jókòó ti bàbá rẹ̀ ni. Wọ́n á ní, oní, "Daddy, ẹ sọ pé in the name of Jesus Christ." Bàbá yẹn ní in the, ó ní kí ló ní kún wí? Ó ní, "In the name of Jesus Christ." Bàbá ní, "Kóbi kóbi, mọ́kò bá mi kìnnìkan kìnnìkan." Nígbà tó yá, bí bàbá yẹn sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah, ó sọ kíní ẹ̀gbẹ́ kò ju 30 minutes, la ilaha illallah ni bàbá yẹn ń fà. Bí bàbá yẹn ṣe pé la ilaha illallah tó fi kú nìyẹn. So Ọlọ́run ní kán rí kíní ẹ̀ yí padà, torí pé Ọlọ́run ti parí ìrìn àjò bàbá yẹn pé tó àlùjánnà ni, àlùjánnà ló lọ. Ó sì ti wà nínú ìdájọ́ inú ẹ̀sìn Islam pé ẹni tó pa ń kọ́lá la ilaha illallah Muhammad Rasulullah la yadkhulu nara abada. Gbogbo ẹ̀dá tó wà sọ pé la ilaha illallah Muhammad Rasulullah kò ní wọná láíláí, àlùjánnà nílẹ̀. So kádàrà ti bàbá yẹn ò ní ẹ. Nígbà míì Ọlọ́run yọ bàbá yẹn, wọn ò jẹ́ kò jẹ́ kán bá òun rí kíní ẹ̀ yí. Ọlọ́run dẹ̀ ti kọ àkọọ́lẹ̀ pé tó yóò fẹ́ ní pírọ́blẹ́mù tó bá fẹ́ kú, ṣùgbọ́n látara ìní mọ́ni ẹ̀ kò ní ṣubú. Irú ẹ̀ ni irú ìmọ̀ọ́mù tó lọ kú sí ṣọ́ọ̀ṣì yẹn sì báyìí, òun ti yẹ̀, ó ti jábọ́, ó ti lọ kú sí fídíò yẹn kó kú sí yẹn. Mo sọ ní gbogbo àwọn Christian, torí àwọn Christian mi wá sọ pé sáwọn wà ní wàlùjẹ́ náà ní sáà ní sí kí ni. Ẹ má bínú sí ìmọ̀ parí, torí ọ̀pọ̀lọpọ̀ fans mi Christian ní gbogbo wọn. So bí ọ̀rọ̀ náà sì jẹ́ nìyẹn.
Ẹ ṣe mọ̀ wípé ẹni tó bá jẹ́ Christian náà ní ẹ ní fẹ́ fi ṣèbínú, torí pé kí ni ìlànà oníkálukú là ń sọ yìí ń sìn. Bẹ́ẹ̀ náà ni Christian náà, èmi náà rí ẹni tó ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi lélẹ́yìí, tó jẹ́ wípé ìgbà tí mọ́mì wọn sick, òun nìkan gan-an nìyá ẹ̀ gan bí. Muslim náà làwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tá à ń sọ yìí ń sìn, bóyá ọmọ ti wà bóyá bíi 60 something yẹn tó jọ ọmọ, kẹ́ lè mọ̀ wípé ìyá gan ti wà bóyá bíi almost bíi 90 nsìn. Ìgbà tí wọ́n dé tán dé Amẹ́ríkà, wọ́n gba Christian, wọ́n di Christian. Wọ́n dẹ̀ ń láti stop gbogbo anybody tó fẹ́ support ìyá yẹn láti lè ra ẹran iléyá fún wọn, wípé until tí ìyá yẹn ń kọ́ tó bá gba tó bá gba Jésù sínú ìgbésí ayé ẹ̀. Ẹ understand nǹkan tí mò ń sọ yìí? Kò ní bóyá mo kà nínú pépà, ó súnmọ́ mi, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí. Kódà gan, wọ́n fẹ́ ṣe hip inject operation fún wọn láti replace hips wọn ní Nàìjíríà ni mò ń sọ yìí, tó dẹ̀ tó máa cost wọn ní a lot of money, point millions là ń sọ yìí, tó máa fi ṣe operation yẹn. Ẹni yìí refuse láti lè fún fi penny ẹ̀ síbẹ̀ torí pé ìyá òun ò gba nǹkan tóun gbà, òun dẹ̀ rí pé ojú ọ̀nà lòun wà. Ẹ understand? Tó fi jẹ́ pé àwọn family náà dáwó fún ìyá yìí tó fi rí operation yẹn, tó fi rí ṣe. Bọ̀ ìgbà tí ìyá yìí wá kú, ẹni yẹn fẹ́ wá gba nínú ogún ìyá yìí. Wáyé tó wá fẹ́ gba ogún ẹni tó jẹ́ pé ẹni tó kú sójú ọ̀nà mùsùlùmí, ìwọ tó dẹ̀ tó wá fẹ́ kí ìyá yẹn gbà. But at the end of the day, ìyá yẹn ò gbà o, ìyá yẹn ò kò gba nǹkan tí ọmọ yẹn sọ. Ṣé mọ̀ pé irú yẹn náà ń sìn, ó ti pín sí méjì. Báwa mùsùlùmí náà bá ṣe ní rule and regulation wa, bẹ́ẹ̀ náà ni Christian náà ní rule and regulation tó jẹ́ wípé, but ó kàn jẹ́ wípé àwa mùsùlùmí, Islam fi kọ́ wa wípé tí ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ tí ò bá mú ẹ láti lè lọ ṣe ẹbọ bọ̀, tó bá jẹ́ pé kódà gan kó jówó tó fẹ́ fi ṣe yẹn gan, tó bá béèrè lọ́wọ́ ẹ̀, táyé ẹ̀ báyọ̀, ó lè fún lówó bọ̀, má tẹ̀lé lọ, má bá ṣe. Tàbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, imam?
Bẹ́ẹ̀.
Ẹ wo irú yẹn sìn, irú yẹn kò yẹ kó gba nínú ogún ìyá ẹ̀ rárá rárá, torí nǹkan àràmù ló fẹ́ gbà yẹn. Kọ́lọ́hún kó kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa.
Tọ́lá kó kọ́ wa náà, tó kọ́ wa mọ̀ sí.
Àmín, àmín, kún fàyàkùn. Now, ẹ ṣé gan ni Imam Paris, I really appreciate. Ká má bàa gbà yín ní àkókò, mo rò pé bóyá a máa dúró ní ibi tí a dé yìí báyìí. Ẹ ṣé gan ni, jazakallahu khairan. Ọlọ́run wa máa fún yín ṣe. A máa fẹ́ kẹ́ fún wa ní prayer àwọn tó ń bá wa, torí a máa ń ṣe charity nínú ẹgbẹ́ wa yìí. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ní ìjẹta. Mo dágbére fún yín gan ìgbà tí mò ń lọ. Mo ṣẹ̀ dé ní last week náà ni. Gbogbo àwọn nǹkan tá a lọ ṣe náà tí Ọlọ́run kádàrá wípé ká ṣe, bìkọ́ ara kádàrá náà ni. Ìmí gan àní lọ́kàn ipa fẹ́ ṣe, but Ọlọ́run kádàrá wípé Ọlọ́run fún wa ṣe. Ẹ understand? A lọ visit hospital, a fún wọn ní àwọn nǹkan tó yẹ ká lè fún wọn bẹ̀. A gba bail, because bí ìgbà téèyàn lọ ń gba bail àwọn èèyàn ní police station lọ́rọ̀ Nàìjíríà dancing kò yẹ yín sìn. Àwọn tó ń rówó oògùn san, àwọn tí ó jẹ́ pọ́n tiẹ̀ ti fún wọn ní treatment bọ́n lówó láti lè discharge wọn, àwọn náà wà ń bẹ̀. Alhamdulillahi, gbogbo ẹ̀ náà a ní àwọn videos yẹn lọ́wọ́, àdẹ̀ láwọn pictures. Alhamdulillahi rabbil alamin, Ọlọ́run ṣáà fún wa ṣe láwọn kọ̀ọ̀kan ṣá bá dúpẹ́ lọ́dọ̀ ọ̀nà gbogbo àwọn tó wá ń bá wa dá sírò ètò yìí.
Ní orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èló la ní ká máa fi sínú àkáǹtì Nàìjíríà, àkáǹtì wa, charity account, ₦1,000 Nigeria money. Bẹ́ẹ̀ náà la ní àwọn tá à ń rán lọ sílé ìwé nìyẹn. Bẹ́ẹ̀ náà la ní àwọn tá à ń sanwó oògùn wọn lóṣooṣù. Bẹ́ẹ̀ náà la ní àwọn tó jẹ́ pé widow ni wọ́n, ọ̀ tiẹ̀ lọ́kọ, wọ́n dẹ̀ lọ́mọ lọ́wọ́, tó jẹ́ pé Ọlọ́run bùkátà yìí pé kán wà nínú list wa, because àwa kọ́ là ń ṣe, Ọlọ́run ló ń lo àwa. Àwa dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala pé kò lò wá sí nǹkan aburú. A tún wá bẹ Ọlọ́run wípé ká má fi eléyìí pàtàn wípé mo ti ṣe nǹkan dáadáa rí, kọ́lọ́run wa máa fún wa ṣe. Gbogbo ibi tán tí wá ń bá wa dá sí náà lórúkọ mẹ́rin àgbáyé, because a máa ń kó aṣọ lọ láti UK ń bíbà, ìbàtà, aṣọ, kódà gan àwọn mummy wa kan, àǹtí wa kan fún wa ní jewelries. Engineer, tẹ́ bá lè show jewelries yẹn fún wa. Wọ́n fi jewelries sínú nǹkan tí a lọ fún àwọn èèyàn ní Nàìjíríà this time around, bí àwọn settee, bí àwọn ring, bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, òun ló wà ní ojú ibẹ̀ yẹn. Tí ṣe máa play ẹ̀, ṣe máa play kí ni jewelries yẹn. Hello engineer, ṣe wà pẹ̀lú wa, engineer? Mi ò rò pé bóyá ṣé engineer wà pẹ̀lú wa ṣá. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àṣekán má kù, ọba tó ṣọ́ wa títí di ọjọ́ títí òní. Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ èmi tí mò ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ èmi sí Dr. Zabby Sanusi, ẹ lè má rí ojú mi bọ́ mo ìwà ní Nàìjíríà báyìí sìn. Nínú àwọn ẹrù tí àwọn sister wa, aunty wa, mummy wa, granny wa tí wọ́n fi ránṣẹ́ sí wa wípé kí a fún àwọn tí wọ́n nídìí ẹ̀, ta rí wípé lóòótọ́ lóòótọ́ àwọn irú ẹni yìí wọ́n nídìí irú nǹkan báyìí. Irú eléyìí sìn, bóyá èèyàn tó lóyún, ó fẹ́ ṣèkómọ, ó fẹ́ ṣe nǹkan tó ṣe kínní, téèyàn náà dẹ̀ rí wípé irú ẹni yìí ó tiẹ̀ lè má rówó fi ra earring gan débi wípé ó fẹ́ ra settee. Àwọn nǹkan yìí ń sìn, àwọn Brazilian gold tó jẹ́ pé kò ń pì, ẹ understand sí, òun ni eléyìí tí wọ́n ti kó fi ránṣẹ́ sí wa ń sìn láti London, UK sí Nàìjíríà. A ti fẹ́ tó 6 months ago, but ìgbà tí mo délé ni mo ní màá wá ṣe púpọ̀ nínú ẹ̀ fúnra mi. Ìyẹn mo ní kí n fi wọn gbogbo wa pátápátá gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, jazakallahu khairan. Kí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún èmi, kó ṣe dáadáa fún ẹ̀yin náà, kí ọlá wa kó má takú sí ojú kan. Kẹ́ bá mi type jazakallahu khairan fún sister wa yìí tó ń ṣe nǹkan báyìí. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala fún wọn, ọjà tó ń tà, kí Ọlọ́run bá wa fi èrè sí. Àwọn ọmọ wọn, kọ́lọ́run jẹ́ kán ṣe fún wọn jẹ. Ọkọ wọn, kán rí èrè ọkọ ní ti aláyọ̀dé, kí ọkọ wọn náà kó rí èrè ìyàwó ní ti aláyọ̀dé lórí wọn. Abẹ́ Ọlọ́run fún wọn, kán má gé ìka àbámọ̀ bẹnu. Alhamdulillahi rabbil alamin. Now, lára àwọn nǹkan tí Ọlọ́run kádàrá wípé ká ṣe nìyẹn. Ó ìpọ̀ bẹ́ẹ̀ yẹn náà o. Lára àwọn videos méjì tó wà ní ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì yẹn náà, lára àwọn kò bọ̀ àní show yẹn mọ́ báyẹn, time ti lọ. A kàn fẹ́ kẹ́ bá wa ṣókí lecture lórí ọ̀rọ̀ charity, kẹ́dẹ̀ bá wa kẹ́ ṣàdúrà fún gbogbo àwa tí à ń gbì tọ́lọ́run ní ká máa gbìyànjú náà, kọ́lọ́run má dá ìgbìyànjú wa láre. Àmín.
So a kí gbogbo àwọn tí wọ́n ń dáwọ́, tó ń náwó sí gbogbo nǹkan wọ̀nyí. Sẹ́ni gbogbo nǹkan tá a bá ṣe láyé, gbogbo ẹ̀ ló ní ẹ̀san. Gbogbo ohun tí a bá ṣe, wọ́n ní man amila salihan falinafsi. Gbogbo ẹ̀dá tó bá ṣe dáadáa fọmọlàkejì, tó ń ran ọmọlàkejì lọ́wọ́, Kò ràn kí sọmọlá kejì yẹn ló ràn lọ́wọ́, ara gangan ló ràn lọ́wọ́, torí pé ìrìn àjò oníkálukú bí tá a máa end sí, kò sẹ́ni kan tó mọ̀. Nǹkan tí à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá ní pé gbogbo tí àwa jókòó sí lọ́jọ́ alẹ́ wa, ọlọ́mọ fi nira mu wa. Kò sẹ́ni tó mọ ihun tí ó bá pàdé sẹ́nísì àríyá ríra wa. Ẹlòmíì wà tẹ́ tí Ọlọ́run bá dé tán, ó lè mọ́ lè dìde lẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé dùgbẹ̀dùgbẹ̀ ni. Àmọ́ gbogbo nǹkan wọ̀nyí, ó máa ń ra aburú yẹn dànù sẹ́yìn sẹ́yìn ni. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí sí wọn lọ́tún, aṣọ ní, bàtà ní, gbogbo ẹ̀ ní, ọlọ́mọ sábà ràn yín lọ́wọ́ padà.
Àmín, kún
bá ń san àdá padà tó dáadáa.
Àmín.
Ọlọ́ba àbọ̀rẹ́kọ̀ ọ̀làlá ìlà ìlà. Anabiwa Muhammad sallá, ó ní intansurula yansurukum. Alukur'an ló sọ, ó ní intansurula yansurukum wa yusabbit aqdamakum. Tẹ́lá ilé ẹran ẹni Ọlọ́run bá lọ́wọ́, ẹni tí ò ní, tí ò rí jẹ, tí ò rí mu, tẹ́ wá fún èmi Ọlọ́run bá lè ràn lọ́wọ́. Ó ní yansurukum, máa ràn yín náà lọ́wọ́ padà, wa yusabbit aqdamakum, màá wá jẹ́ kẹ́ẹ̀sẹ̀ yín kó rìnlẹ̀ dáadáa, torí pé gbogbo tẹ́ bá dáwọ́lé nígbèésí ayé yín yóò mọ̀ bọ́ sí dáadáa. Bẹ́ẹ̀ dẹ̀ ni anabi náà Muhammad sallá, ó sọ tiẹ̀, ó ní ìrẹ̀káàmù máa fẹ̀rẹ̀ ardi, ẹran àwọn tí ń bẹ nílẹ̀ ẹlẹ́, àwọn tó kú díẹ̀ káàtó, ẹran lọ́wọ́. Wọ́n yẹrẹ àwọn mọ́kùn máa fi sàmáì, àwọn tí ń bẹ ní sẹ́mọ̀tọ́ náà ti ní kán rí jẹ kán rí mu, àwọn náà padà ràn yín lọ́wọ́. Tálẹ̀ àwọn náà, àwọn mọ̀lẹ́kà mọ̀ sọ wa káàkiri gbogbo bí tá a bá lọ. Àdáwọ́lé wa báyìí, mọ̀lẹ́kà ti mọ tí ó jẹ́ oore fún wa, wọ́n mọ̀ tẹ̀lé wa káàkiri. Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe gbogbo nǹkan yìí, kì í ṣe pé bóyá ẹ ṣe lérí asán, gbogbo ẹ̀ ló lẹ́sàn-án. Ẹlòmíì ayé yóò ti gbẹ̀san rẹ̀, ẹlòmíì àlùkìyámọ̀ ní ti gbẹ̀san rẹ̀. Àmọ́ èmi máa ń bẹ Ọlọ́run ọba, gbogbo ọba tí ó bá yá, gbogbo ẹ tí Ọlọ́run bá bá fún wa, kó mọ̀ fún wa láyé, kó fún wa lálùkìyámọ̀. Èyí tí ó bá fún wa ní ayé kó jẹ́ díẹ̀, èyí tí ó bá pọ̀ jù lẹ̀ kó jẹ́ tàlùkìyámọ̀. Àlùkìyámọ̀ níjọ́ tó dá sí pé àwọ̀ ọ̀tún àwọ̀ òsì, kò sí ìrẹ̀tọ̀ mọ́, níta bá ti sílẹ̀ láàmú àjẹ. Sọkọlọ́n jọ kó wọlé aláhìlá, kó wọlé wákàtí márààrún, kó wọlé akúnfàyà, kó wọlé àkàbà ìpàdé náà. Gbogbo ẹ̀yin tẹ́ dáwọ́ sí, tẹ́ náwó sí wọn lọ́tún, àtẹni tó fẹ́ ṣe náà, tọ́lọ́run ò tí ì fún, tó wò wá lọ́wọ́lọ́wọ́, ọlọ́mọṣẹ́ bá ń dá gbogbo yín lò. Àtàwọn tó wò wá nínú prógámù lọ́tún lóṣì, ọlọ́mọṣẹ́ bá ń gbàdúrà gbogbo yín náà. Aláhìláìlá. Ọdún yìí, gbogbo tí ń já burú nínú ọdún yìí, ọlọ́mọṣẹ́ bá ń kó yín yọ ńbẹ̀. Ẹ̀ ní fojú sunkún ọmọ yín, ẹ̀ ní sunkún ọmọ yín. Ọlọ́run dẹ̀ ní dààmú Ọlọ́run. Gbogbo àìsàn sì le tó, kó nira tó, Ọlọ́run mọ́sà ìkó ayọ́ bí àìsàn aburú, àìsàn ayé ni, àìsàn atẹ́kùn ni, àìsàn ẹ̀jẹ̀ ni, ọlọ́mọṣà ìkó ayọ́ bẹ̀. Aláhìláìlá. Ẹ̀sìn Islam náà, ọlọ́mọdé dàbí láíláí. Gbogbo àwọn tó bá láwọn wà ní Islam, ọlọ́mọba dà wọ́n rú, bá wọn dà wọ́n rú. Aláhìláìlá. Bismillahir rahmanir rahim. Allahumma a'izz al-islam wal muslimin wa azil al-kufra wal kafirin wa azil a'da al-islam fi masharik al-ard wa magharibiha. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك أنت المجيد. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. Ọlọ́mọsá jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ. Ọlọ́mọsá jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ. Àlàlá ẹ̀ akí alájà wa Dr. Zabi, Ọlọ́run tó ní kí tó fi ẹsẹ̀ yín sí ojú ọ̀nà Islam kò ní yọ yín kó bẹ́ẹ̀ láì, kò ní yọ yín kó bẹ́ẹ̀. Oore tí wọ́n máa ń jẹ nínú ẹ̀sìn Islam, ọlọ́mọsá máa ń ṣe fún yín nírọ̀rùn. Àtẹ̀yìn àgbà tó ń ṣètò prógráàmù yín náà, Ọlọ́run kó jọ kó jẹ́ kí prógráàmù yìí kó tún gbòòrò ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Bó bá ṣe ń gbà ní Amẹ́ríkà, ká máa gbà ní London, ká máa gbà káàkiri gbogbo àgbáńlá ayé. Alàlá ìlà ìlà bẹ́ẹ̀ ṣe lérò bẹ́ẹ̀ ṣe ń ṣe ni, ọlọ́mọṣà jẹ́ tó dùn báyìí lọ. Àlàyé náà àtẹ́yìn náà. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Gbogbo àwọn tó wò wá náà nílé náà, gbogbo ọmọ tó tara wa jáde pátá, àtọkùnrin ní àtobìnrin ní, ọlọ́mọṣà ìsìn wọn fún alábẹ́ríkà. Ẹ bá mi ṣe àdúrà kọ̀ọ̀kan nínú ilé náà. Bismillahir rahmanir rahim. Wadduha wal layli idha saja ma wada'aka rabbuka wa ma qala wala al-akhiratu khairun laka min al-ula wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dalan fahada wa wajadaka a'ilan fa'aghna fa'amma al-yatima fala taqhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith wa ala rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam. Ẹ ṣé gan ni, jazakallahu khaira. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún wa náà, Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà ju bẹ́ẹ̀ lọ, inshallah.
Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá. Ọlọ́run wà ní fàìsàn dè yín mọ́lẹ̀. Ẹ ní mo sáré ọmọ ẹ̀mí gbígbà tàlàfíà Ọlọ́run àbá àfíà yín. Gbogbo ibi tọ́rọ̀ yín kù sí, tẹ̀lé báyọ̀ sọ àti tẹ̀lé báyọ̀ sọ, ẹ bá náà Ọlọ́run pàdé ńbẹ̀. Àárín ẹ̀yin àti Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ní dàrú, kò ní bàjẹ́. Àárín ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín náà kò ní dàrú, kò ní bàjẹ́. A ti mọ̀ yín tí dáadáa. Àpadà sí aburú tán fi máa ń sọ̀rọ̀ èèyàn téèyàn fi ní ìmọ̀ sí dáadáa mọ́, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Lọ́lá kún fàyàkùn ọlá àwọn gbogbo nǹkan dáadáa tẹ́yìn náà ṣe fáwọn èèyàn tẹ́ ẹ̀ mọ̀ wípé dáadáa ni, kọ́lọ́run wọlá yẹn náà, kọ́lọ́run má fi ọwọ́ ìbàjẹ́ sí ọ̀rọ̀ yín. Gbogbo àwọn tó wò wá náà, ìbàjẹ́ kọ́lọ́run má fọwọ́ ẹ̀ sínú ọ̀rọ̀ èmi àti yín. Ọlá kún fàyàkùn, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi lazim. Ẹ ṣé gan ni, Imam Paris. Jazakallahu khairan sir. Salamu alaikum warahmatullahi wabarakatuh sir. Now, mo rí comment kan bẹ̀ yẹn, sister yẹn sọ wípé àwọn ará Nàìjíríà wípé oúnjẹ náà need, but alhamdulillahi rabbil alamin. Ẹ bóyá ẹ sister Ọmọwùnmí, ó dàbí pé comment yẹn ti lọ sókè. Ẹ mi ò rí, mo fẹ́ wo. Ok, sister Ọmọwùnmí, ẹ alhamdulillahi, ní ti charity wa, à ń gbìyànjú níwọ̀nba bọ́lọ́run ṣe darí wa. A ti sọ wípé à ń fún àwọn èèyàn ní owó tán fi ń ṣe jíjẹ múmu lóṣù. Oríṣiríṣi la máa ń ṣe bọ̀. Irú àwọn sister tán gbé kinní yẹn fún wa ń sìn, àwọn náà ń bá wa dá sí charity ní oṣooṣù, ló ń fi owó sápò charity lóṣooṣù pẹ̀lú ẹ̀bùn tán tó wá fún àwọn èèyàn yẹn. Fídíò yẹn wà ń bẹ̀, bóyá tó bá di next week á show ẹ̀. Àwọn èèyàn tó jẹ́ pé a mọ̀ wípé bó ṣe rí kinní yẹn, inú wọn tún dùn, wọ́n tún máa ṣàdúà, òun ni a fún ẹ. Understand nǹkan tí mò ń sọ? Bó ṣe jẹ́ pé àwọn ẹlòmíì tó ń kó bàtà fún wa, tó ń kó aṣọ fún wa, gbogbo nǹkan ọmọ kéékèèké àti tàgbàlagbà tó ń kó fún wa, ká wá sọ wípé àfẹ́ wípé Nàìjíríà owó ẹ oúnjẹ náà need. Ẹ understand sìn ẹ nǹkan tó ní kálukú bá láyè náà, òun náà ló lè ṣe. Ẹ get nǹkan tí mò ń sọ? Irú ẹni tó ń ṣerú eléyìí ń sìn, àwọn náà ń tajà ni. Àwọn náà wò ipò òkè nínú ọjà tí mò ń tà yìí, jẹ́ kémi náà, kí ni mo tún lè fi dá sí tọlọ́hun nínú ẹ̀? Ẹ understand sí? Ẹ má jẹ́ ká fojú wòye pé bí ìgbà tó jẹ́ pé èèyàn ò mọ nǹkan tó ń ṣe. Ẹ understand? Ẹni tó kó jewelries sílẹ̀, àtẹni tó kó bàtà sílẹ̀, àtẹni tó káṣọ lẹ̀, àtẹni tó kó báàgì lẹ̀, àtẹni tó jẹ́ wípé owó nìkan náà lòun lè fi dá sí. Ẹ jẹ́ ká kí wọn, ká yìn wọn. Kọ́lọ́hun kó fún gbogbo wa níṣẹ́ olóore ṣe. Kọ́lọ́hun máa wá dàlú wa láyà, káwa náà má wàá jọra wa lójú. Kọ́lọ́hun jẹ́ ká lè bá ní ibi tó lérè nílé ayé wa, nílé ayé wa àti nínú sàárè àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Gbogbo wa pátápátá ni mo kí. Sister mi Ọláyínká láti Ireland, brother Níyì, ẹ kújọ́ mẹ́ta. Sister Ọmọwùnmí, salamu alaikum. Gbogbo wa pátápátá ni mo kí láì má fi èèyàn kankan sílẹ̀. Á jẹ́ wípé ìpàdé wa di ọjọ́ Sunday, inshallah, pẹ̀lú Sister Nafisat. Mo mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ Sister Nafisat bí ẹni mowó ní radio station ní UK, ní London. Ní London, èmi ò sí London, Newcastle ni mo wà. Àwọn la fẹ́ gbé wá ní ọjọ́ Sunday, inshallah. Kọ́lọ́ọ̀ má lókù ló ń sọ̀rọ̀. Ẹ̀mí kan àtàláfíà, kọ́lọ́ọ̀ kò fi ta wá lọ́rẹ. Kọ́lọ́ọ̀ má wàá jẹ́ ká ṣìwí, kọ́lọ́ọ̀ má jẹ́ ká ṣì sọ. Níwọ̀nba ìta sọ lọ́jọ́ títí òní náà, èyí tó bá bá etí mu tó dùn mọ́ yín, tẹ́rí ẹ̀kọ́ kan ń bẹ̀ láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ló ti wá. Èyí tó bá kú díẹ̀ káàtó ń bẹ̀, tó lè run yín nú, tó lè bí yín nú, mistake ni láti ọwọ́ tiwa. Ẹ jẹ́ ká gbà wá gẹ́gẹ́ bẹ́ ṣe rí wa, torí pé kí ni, a lè dá tán, a dẹ̀ lè mọ́ ṣe tán. Àwa náà ń kọ́ ẹ̀kọ́ ni, a dẹ̀ ń bẹ Ọlọ́run náà ní pé kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ṣe. Ihdina siratal mustaqim, àfinimọ̀nà lọ́lọ́run. Gbogbo èyí tá à ń ṣe, ìgbìyànjú là ń ṣe, a perfect rárá. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, òun nìkan ló perfect. Títorí ẹ gbà wá bẹ́ ṣe rí wa. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìfẹ́ bá wa wò ó, tẹ́ ń fi ìfẹ́ tẹ́ fi ń follow wa, tẹ́ ẹ̀ wò wípé kí ló ń sọ, tẹ́ ẹ̀ wò wípé kí ló tiẹ̀ ń ṣe ń bẹ̀. Ẹ ṣé gan ni. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, kò ní já wa nìkan. Gbogbo ìgbàkigbà tá a bá béèrè àánú lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, àbáànú Ọlọ́run ọba pàdé, àbáànú èèyàn pàdé. Jazakallahu khairan gbogbo lé. Subhanaka allahumma wa bihamdik, wa ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, AlhamduliLlahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.